People outside Adura o, they pick Wunmi up on this matter or any other suspect in the house, or even invite the driver, even invite Kuramed, even invite Perex to Abuja, then we have entered Mohbad case. Okay, if you say that Adura is hiding or Wunmi is hiding, is Kuramed hiding? Is Perez hiding? Is the driver of the vehicle hiding? Or they cannot invite them on this matter too? Mo ti já sí nsìn bí tó tún lè ti gbowó nìyẹn, kó ní kàn lọ pe driver wá so that àwa pariwo pé I've told you that I've entered Mohbad case. Mo tún ti já ẹ sí. But you came out and you are still shouting about the same thing you were repeating in Lagos. It means that it is not Mohbad case yet. Ọ̀gá Yomi, ọ̀gá ni mo pè é o, ọ̀gá mi Yomi. Ah, ah. Ọ̀gá wa Yomi ni sẹ́ẹ̀, Yomi ló gbé dání. Madam Comfy, there is nothing in this letter that you are looking at. Don't let us deceive ourselves. Thank you.
Ah, thank you, sir. Ó ga o. Yeah, you see, gbogbo nǹkan tí Yomi ṣe. Assuming he has a lawyer. Tá máa tá I've said it earlier yìí pé ká ní pé Yomi ní lawyer ni. Ṣẹ́rí, there is a way tẹ́ pé ó lè fi link ẹ̀ mọ́ justice. Ṣó ti yé yín? There is a way at which he can link it to justice for Mohbad. But because Yomi is not a lawyer, so kò lè ro ẹjọ́ yẹn, ẹjọ́ lásán, ẹjọ́ lásán ò tó, ẹjọ́ lásán ò tó, kò ń ṣe lawyer, so he's not a professional body tẹ́ pé ó lè link ẹ̀. You are speaking with the police, so o kàn lè máa fẹnu lásán tí ò bá ṣe pé bóyá lọ́ọ̀yà tó mọ òfin tó máa fi de ọ̀rọ̀ yìí. Ṣé you understand? O gba lọ́ọ̀yà and you told us pé o ní lọ́ọ̀yà pé ó wà ní Kano àbí Kaduna. Eh? Gba lọ́ọ̀yà, Yomi, ò gba lọ́ọ̀yà. Eh? The other time o ní o gba lọ́ọ̀yà o, pé lọ́ọ̀yà ẹ pé ẹ̀mí pé máa gba lọ́ọ̀yà mẹ́rin, méjì ní Àbújá, kí méjì wà ní Èkó. You don't just know where you are driving at. You don't know. Tó bá gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà ló máa come in, òun ló máa jẹ́ kí case yẹn, òun ló máa make it relevant. Lọ́ọ̀yà tí mo ó mọ nǹkan tó máa kọ, eh? Ó mọ nǹkan tó máa kọ. When you came into justice for Mohbad, you said you have a lawyer, eh? You said you have a lawyer, but you did not have a lawyer. O kàn fi gbé public, o fi gbé wọn ní gógó ni, eh? It's not right. It is not right. It is never right. O ò ní ẹni tó advice ẹ legally. Yes, ta ni legal adviser ẹ? Who is advising you? Because o kàn ń lo brain ni, brain ò tó fún gbogbo nǹkan tó ń ṣe yìí. Brain lásán kò tó. There is a way tẹ́ pé wàá fi tẹ́ pé bọ̀bọ̀ àdúrà yẹn kò ní bọ́ lọ́wọ́ ẹ. Àdúrà ló ó lo lọ́ọ̀yà against ìwọ ẹnu ẹ lá, ìwọ nìkan ló ń ṣe gbogbo ẹ̀, ẹjọ́ ẹ̀ nìkan, ìwọ nìkan ló ń dárojọ́. Àdúrà gbé lọ́ọ̀yà against ẹ. You cannot get a lawyer kó fi tákò àdúrà gidi pé láyé sẹ́ ìwọ ló chat mi. So you are just coming online to come and say ìwọ ni ìsàdúrà, àdúrà, àdúrà ni. No, àdúrà lo lọ́ọ̀yà, ó fi tákò ẹ. You cannot tackle him back. You see, ibi tàdúrà ti win ẹ nìyẹn. Kò yẹ kí àdúrà, kò yẹ kó bọ́ lọ́wọ́ ẹ. No, kò yẹ kí àdúrà bọ́ lọ́wọ́ ẹ. You don't have any business with Damola. I'm not siding Damola o. How on earth ni mama side Damola? God forbid. But in this case, because it was Àdúrà's handle ni wọ́n fi chat ẹ, eh?
Kò yẹ kí Àdúrà bọ́ lọ́wọ́ ẹ̀ rárá. Ó yẹ kó fa Àdúrà bíi "I better pass my neighbor generator" ni. Èyí tó ìṣọ́ à ń sẹ́ pé kinní kan tó ń kúkú story yẹn, àwọn dẹ̀ jẹ́ lọ. You see, wọ́n jẹ́ lọ lọ́wọ́ ẹ̀. Kò yẹ kí Àdúrà bọ́ lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó fa Àdúrà tó bá ní lọ́ọ̀yà, but you don't have a lawyer. Agbárí ló kàn ń lò. You are just using your brain. Agbárí ló ń lò, and ó níbi tí brain ẹ máa ṣiṣẹ́ mọ́ tó máa pín sí, because you are not a professional. You are not a professional in all field, eh? In all field, wọ́n máa èèyàn máa wọ́n máa ń train èèyàn, wọ́n máa ń train èèyàn according to nǹkan téèyàn bá ń ṣe ni, according to your job. Ìwọ ń tẹ, you know how to act. Ó máa ń rojọ́ gan, ó máa ń rojọ́, artist yẹn. You are not good on that legal field. It is not your field, but ó ń ṣagídí ni, agídí ló ń lò, ó dẹ̀ ń lo ọpọlọ, and the ọpọlọ sef is not even kò ó kàn ń lọ ọpọlọ ní. Wàá dẹ̀ máa lo àwọn machineries, àwọn expander tí wàá máa tò wọ́n sórí platform káàkiri, àtolórí burúkú tó dàbí deflated balloon yẹn tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí balloon ti fọ́mọ́ nínú, tí ẹni tí condom ti fọ́mọ́ nínú yẹn. Eh? Wàá pín wọn sórí platforms káàkiri, kọ́ máa distract, kọ́ máa sọ pé Yomi ni o, Yomi ni o. Why should you bring the lawyer? You brought the lawyer to come and distract Yomi because Yomi gbé dání. What? Kí ló gbé dání? Yomi does not have a lawyer. No lawyer for Yomi. Yomi don't have a lawyer. Yomi was just using his brain. Eh? Ordinary Àdúrà, Àdúrà, Àdúrà gba lọ́yà, ó fi tákò, ó fi kick ẹ̀ dànù. Àdúrà slapped you with his lawyer. Are you not ashamed of yourself that you don't have a lawyer to tackle Àdúrà? Ordinary Àdúrà. Eh? Àdúrà tí ò yẹ kó bọ́ lọ́wọ́ ẹ̀. Àdúrà ló ní fóònù, Àdúrà ló ní handle, Àdúrà ló ní gbogbo ẹ̀. Ṣó yẹ kí Àdúrà bọ́ lọ́wọ́ ẹ̀? Kò yẹ kó bọ́ lọ́wọ́ ẹ̀. In this case, Àdúrà ló yẹ kó máa drag. Àdúrà ló yẹ kó máa drag. Wọ́n wá gbé lọ́ọ̀yà fàdúrà. Hmm? Wọ́n gbé lọ́ọ̀yà fàdúrà. Àdúrà, Àdúrà, Àdúrà wá bọ́ lọ́ọ̀yà ó wá. Casey Baba, you are telling me to stop now. Are you okay? Casey, are you okay? Are you go and tell Yomi, or you should go and tell Bingo, Papa Bingo, that you cannot tell to stop. Go and tell him to stop. Are you okay? Are you mad? Ṣó ṣe èrè mọ́ tilẹ̀ ni? Ó yá wèrè ni? You are coming to my platform to tell me to stop nonsense. You are very stupid. You are very stupid. You are mad. You are very foolish. You dey craze. Abi dem worry you? Can you go to Bingo's platform to tell him to stop nonsense? Are you mad? Ah, ikú mà fẹ́ já ìgbà kẹ́. You dey mad. Was Yomi not supposed to have a lawyer? He called himself NGO. He called himself NGO. He doesn't have a lawyer. He's the one doing the work of lawyer. How can you be a foreman in justice? How can you be a foreman? You are the writer. You are the lawyer. You are the speaker. You are the actor sleeping on the road. You are everything. You are a content creator in the black app. You are everything. You are the money collector. You dey craze. You are everything, foreman. Nonsense. And I'm speaking, you are telling me to stop nonsense. You dey craze. On my platform. I'm telling him down. I'm telling Yomi that you, ordinary Adura slapped you with a lawyer. You are dead talking nonsense, going from one platform to the other to go and source for what to eat. If others cannot tell him the truth, me, There is nobody I cannot confront. Nobody on this black app. Ẹ tí pọ̀ tó. Who can I not confront? Who? Unless if you are a genuine person, an honest person, then màmá tijú fún ẹ. Those are the only people tí mo lè máa tijú fún, máa tijú, máa tijú, máa ti ẹnu fún ẹni yẹn. But if I discover that you are not a genuine person, màá ṣá ẹ sí wẹ́wẹ́ ni, màá ṣá ẹ sí wẹ́wẹ́ pé o ò tí ì pọ̀ tó. Nonsense. I will disrespect you and talk to you anyhow if you don't have integrity. Èmi tí mò ń try àti pé I don't want to tell lies, I want to say it as it is. You think it is easy? You think it is easy? The reason why they castigate me today, why they say all nonsense, why that idiot that call himself Mr. Easy, that idiot that was cursing me on Latin's platform today was just because I maintained my integrity. Just because I maintained my integrity, and I don't want to disrespect myself. Yomi does not have a lawyer. That's why Adura won Yomi. Nonsense. You are the one writing, and you still come out and say it was your lawyer that wrote it. It was your lawyer. Your lawyer wrote it. Can you imagine? Lawyer kọ́ lawyer ni. You are the one that wrote it. You are the one that drafted that thing. Nonsense. Okay, ta ló fẹ́ sọ̀rọ̀? Sexy me. Good evening.
Omi Coffee, good evening, ma.
Good evening.
Thank you for all you do for J4N, ma.
How are you?
Thank you, ma.
We thank God, oh, we thank God.
Yes, ma. Good evening, everybody. Good evening, all the commenters.
Ó dẹ̀ pé Mr.
Good evening, all the panelists.
Ishaq fẹ́, ó dẹ̀ pé Mr. Ishaq fẹ́ sọ̀rọ̀.
My sister, Sesame, please just give me 1 second. I think I hear Yomi said the lawyer charged about 2 million to write to DIG to get this.
Please, sir, which lawyer, sir?
I hear it.
Which lawyer, sir? Please, sir.
He said he got a lawyer to confirm from the presidency to confirm that this. People should go and check on all those platforms. I hear it, oh. He said the lawyer charged, he gave the lawyer some money. At a point, he now decided that, because I hear something like that, you need to just confirm. So now I'm surprised that I'm now hearing, I'm seeing signature of, because the lawyer, the law firm will just write on behalf of the NGO to say that we are following. Ọ̀rọ̀ tiẹ̀ ti ń dàrú mọ́ mi lójú o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bọ Yomi kó help wa. But me, I hear that he said he paid a lawyer to get information about, to confirm that the presidency has given directive. So let's beg him. He's our leader now. Òun ló gbé dání. Ah, ẹ máa bẹ́tò lọ.
Ẹ jẹ́ n play Yomi ná. Ẹ jẹ́ n play bóyá ibi báyìí ló ti sọ. Ìkan tí mo record.
These are things that naturally the government, they know, police know when they investigate. And that is why I want to believe that. Did you all hear when I was reading Damala's charges at Ogba Magistrate Court? One thing I'm going to be telling you is that to everybody who are demanding that the right thing to do, the proper police investigation, is to look into those in the house when Mohbad was murdered. Those around him in the last, let me even say, 2 hours. All of you, we all agreed. We all agreed.
Me syndrome. You know them. You know those people that will tell you they are pursuing justice for Mohbad. They say, "Ah, oh my God, I'm going to justice now." Their justice is to attack a different person. Their justice is not to actually look for the killer of Mohbad to pay for the crime they committed. The justice is selective. Wannabe activists, fake activists. But the truth is out, and the truth will be out, and of course, the right thing will be done. So for those that are spreading falsehood, I want to reiterate that there is no way the force headquarters Ṣé kí n tún àwọn tí wọ́n mọ̀ tó fẹ́ kẹ́ mọ̀ làwọn tó ń deceive lórí TikTok, social media, and that is why they are sending people that they have been bought, people that are double agents, snitches, backstabbers. Oye, that is why they are sending them to make it look like bó gba omi mu lọ́wọ́ kan ni wọ́n sì máa ní o ti mu ògógóró lọ́wọ́ àwọn àbò tí báwọn múlẹ̀ rí. Kò sí ohun tó fẹ́ ẹ̀rọ, kò sí ohun tó lè sọ tó ń sìn, because what they are engaging is pulling down by Omi syndrome, and they are now acting like, ah, ọmọ, so this Mohbad will eventually get justice when they thought it was over, because it's already on its way. It has been activated. Let me tell you that honest truth. Justice get to that Abuja, and then it will set the pace fully, and the rest naturally, whether they show up, they don't show up, tó bá forí ara wọn kó lẹ́yìn ìgbà yẹn ni. And that's where we are. So they know that with the public supporting us, representing the public, if we get to that,
Ṣé wá ó ń ṣe show lọ́wọ́ ni?
They know that with resources To the next person, and immediately the real and the next person is gotten, then that justice.
Ṣé ó ń ṣe show lọ́wọ́ ni?
You all will all, I don't understand. They should arrest the 50 people in the house. They should arrest the people that was with Mohbad. How would they do it? Kọ́lọ́pàá kúrò láti Àbújá. Sáwọn tó yẹ pé gbogbo àdírẹ́sì tí wọ́n mọ̀ wọ́n mọ́, wọ́n ti kọ sínú sí, wọ́n ti sá kúrò gbogbo ẹ̀. In America gan, London gan, wọ́n wá murder suspects, wọ́n wá armed robbery suspects. They can find look for them for months. Ẹ wá dé ti Nàìjíríà bí ẹ sọ̀rọ̀ ọlọ́pàá Nàìjíríà di ṣùpàṣù. Ṣé kọ́ máa gbọ́fẹ́ wá wọn kiri? No police investigation or no police investigation activities can really survive or come to fore without the support of the community and the public. That is why police will always rely on credible information. In fact, when police are doing some investigation or looking for some criminals, they will even put out a bounty that anybody with credible information about this should come and help.
Ṣé ó ń ṣe show lọ́wọ́ ni?
In the case of Nigeria, we all know. So let me read again his charges so that you can hear. So you compare and juxtapose. Ohun tó mú fún ní ọgbà. Òun tó ń ṣàyẹ̀ gbangba tó ní òun fẹ́ tẹ́lẹ̀ sí, though he must have done something terrible too. So whether he came to fore, he doesn't, I am saying, ẹ má jẹ́ àtọ́ra wa. I don't know when you all will start understanding that what we are doing is what you want as the public. If the public want justice for Mohbad, if the public wants the people that are with Mohbad to around Mohbad in the last 24 hours to be arrested, investigated for murder and other things, that is what we have pursued for you. It doesn't matter if it's coming through us standing firm on the 3 seconds that was sent to us and the chat. Wọ́n kàn pariwo 3 seconds video nìkan ni chat yẹn náà ojúlówó confession ni. Tọ́ bá ti gbé Dàmọ́lá àtàdúrà sẹ́gbẹ̀ẹ́ ara wọn, then the whole iroko tí wọ́n sílẹ̀ ẹgbẹ́dọ́, the rest become history. The rest of others àpò òpin. So they know that with Damola in, with your support to us, We would definitely help the police do everything we can to ensure that the next suspect is apprehended and taken.
With your support, money.
That's why they are sending all the attack dogs. Gbogbo àwọn tẹ́rí, even if you see anybody who claim they are seeking justice, àwọn fi style support àwọn tó fẹ́ máa bà wọ́n lórúkọ jẹ́. They are anti-justice, they are double agents. I'm not in their league. Ohun tó dé tó dé lórí. Máa ṣe pátákó báyìí. Gbogbo àmì tí ò jábọ̀ kankan, ọkọ̀ máa ṣe bálabàla. They are never. We are always speaking on the two sides of the mouth. Look at me, I have been consistent. Èébú tó ń bú mi láti ẹ̀ náà lọ yí bú mi dì sí. Wọn pa aṣọ ìṣídà.
Ò níṣẹ́ náà.
Bú mi based because.
Ibi tó ti ń ṣiṣẹ́ rèé, ò níṣẹ́.
If it's not progress, ẹ wo bí ta bá dé now. Is it possible that Damola Ayinde will be held in Abuja for the same thing tí wọ́n try ẹ̀ fún ní Ọgbà Magistrate Court?
Gbólóbadé.
I don't know why people are not thinking.
Ṣé ti rí? Did you hear that? For the same thing tí wọ́n ń try ẹ̀ fún ní Ọgbà Magistrate Court. Ṣé ẹ ti rí pé kò ṣe justice, pé torí lórí scamming tó fẹ́ scam Yomi ni? Ṣé ẹ ti rí?
Ṣé possible kò jẹ́ the same thing ní day one, day two, wọn ní ti lọ́yẹ̀ òní ti lọ́bẹ̀ kó ti lọ kó sọ̀rọ̀ ẹni jọ́ mẹ́ta ìmọ̀ nípa àwọn lọ́yà tó fi starch sí suit. Torí àwọn lọ́yà àwọn òmí yẹn ni mo ní pé suit wọn ti ó ti kákò lábẹ́. Ẹ bá rí gbogbo ìsàlẹ̀ suit wọn sẹ̀, ó ti lọ gbogbo ìsàlẹ̀ suit wọn báyìí, ìṣòkò suit wọn ó ti kó. Ẹ bá ń gbọ́ ẹrọ̀fọ̀ bẹ́ẹ̀ bá kì í bomi báyìí, gbogbo shoe lọ. Ẹ bá wà àwọn lọ́yà àwọn òmí yẹn, gbogbo shoe wọn ti gẹ pọ́ǹkì, wọ́n yìnbọn pómà, àwọn máa gallop tó wá sáré ni àgbà tó kó bọ́mọ lọ́mọ ọ̀jẹ́ kó sòtọ́. So at the end of the day, we just have to speak the truth to ourselves. Àwọn máa ń rán àwọn òde kan, ẹ máa change the voice àwọn kan, àwọn kan ò ní gbójú jáde. Ẹ bá bomi dọ̀la, gbogbo ìyẹn lẹ́rọ̀ gbogbo bíi ti yín, ẹ máa dọ́gbọ́n, ẹ lọ máa attack ẹ, wọ́n máa tún rọ́tà bẹ́ẹ̀lì bọ́. Ẹ bẹ̀ tí wọ́n sọ̀rọ̀ jùlọ, ẹ bá mi pa tapo inú burúkú lè be engage this life. If you allow them to manipulate you, tẹ bá jẹ́ kó tún bá justice for Mohbad ibi tá à ń bá lọ jẹ́, ẹ bá pariwo tèmi torí mi ò wá kú sórí ọ̀rọ̀ yìí o. I've respected the public, I've done the best I can.
And try so hard. Yomi try so hard àti recruit. Yomi tiẹ̀ ti bá ẹ. Ọjà tó bá tà kò bí dandan pé kán máa máa polówó ẹ̀ bí eléyìí.
Lọ sí Senate, gbogbo ẹ̀ láti lọ. Àwọn ibìkan wà tí mo ti ti orí bọ̀ gan ní case tẹ́ ẹ̀ mọ̀. Tí máa sọ fún yẹn, máa fọ́lẹ́pọ̀ ni. Ẹ pọ́ ẹlòmí alágbà tó tíṣó bọ̀ ni. So wọ́n máa mọ̀ wò wèrè wèrè wọ́n kọ yá ẹ̀. Wèrè tẹ́ ń wò yẹn mọ mọ́tò. Ìjọ tí mi ò ti ń bọ́ dàbọ̀, ìjọ tí mo ti ní bọ̀dá kan tó ní mental problem. Ó máa ń gbádùn lẹ́kọ̀ọ̀kan tó bá fẹ́ wá, ó lè fẹ́ lọ. Nínú 24 hours, ó lè ṣe mental fún 20 hours, á 4 hours gbádùn. Àárín 4 hours yẹn ló sọ wípé Àyọ̀mí ṣọ̀wọ́n fún wa lórí Facebook. Mo ní ẹ̀ mi mọ̀ mi orúkọ yìí gbàtẹ́wọ́. Mo ní àmì orúkọ yìí, a ò lè rí orúkọ mi ni mò ń lo orúkọ ọba dárúkọ yẹn pé orúkọ foreign country. Mo ní ah, mo kọ̀rọ̀ sọ́kàn mi pé ẹ̀gbọ́n yẹn ní mental problem, ẹ tún wá ń lo fake identity, ọ̀rọ̀ tó máa jáde mi ò dìbò sí. Àtijọ́ yẹn mi kì í bọ́dà ń jẹ́ kí ọkọ̀ sọ mí di wèrè. Ẹlòmíì fóònù lọ́ fi ń tọ́jú ẹ̀. Ẹ̀rí wọn báwọn máa sọ ìbò burúkú lórí kíní àárò rẹ̀ ló wà. Àwọn fún ní private psychiatric hospital, a máa dèmi láàmú. Ṣé bí gbogbo case tá a ṣe tá a ti bá débi tó lápẹ̀rẹ̀, ṣé ó dìgbà tá a bá ṣe, ó dìgbà tó bá ṣe ẹ mọ̀ pé case ó máa ń grow ní gbogbo wọn tó bọ́ ṣe wà yẹn. Let me tell you people today now, gbogbo wọn tó wà lólé ńjọ́ tí mo bá lè kú yẹn, tájà bá lógún ọdún láyé ẹ̀rọ kó jọ, they are going to face what ti dálẹ̀. Case ti yí padà, ìlú Lagos State ti yọwọ́, wọ́n ti parí kòrónà, wọ́n ti yọwọ́ ti pẹ́. Ìjọba òkè òkè ló ń ṣe é sìn. And let me now tell you again.
Stop it, stop it, man. Come here,
Anybody, gbogbo àwọn tẹ̀fà ti ṣá sábùjá ń sìn, Àbújá ló máa ti charge wọn fún gbogbo offence yẹn.
Tí mo sọ fún Olúrichi àbí kí lorúkọ ẹ̀ tó ń argue nìyẹn. Yomi is the one saying, because that is technically, if you say that presidency has taken over a case, FCID is now the one investigating the case, and you are asking for a preliminary report, it means there is a fresh investigation on Mohbad case. And there is no how Lagos can charge Thank God he said it here. Mi tẹ́ mo kó ti sọ. You can see what I just explained now. The highest investigation office in Nigeria for criminal activity, crime investigation is FCID. Is under DIG office, DIG in Abuja. So if the president has directed them to take over a case, and they are the one in charge now, and they are the one in charge now, and kí ló dé tán tí wọ́n àárẹ̀ wọn lẹ́kọ̀ọ́ tá à ń rí wọn sí? Wọ́n ní bàbá Mohbad máa fún wa l'update gbogbo bó ṣe lọ.
Sir, nǹkan tí mo sọ nìyẹn o. God bless you, sir.
Èmi ò tiẹ̀ mọ̀ kó nǹkan ti fẹnu ara ẹ̀ sọ, because some of them think that we want to push him, or maybe because what you cannot achieve, we want to use Yomi to achieve it. Yomi gan fẹnu ara ẹ̀ sọ. That's why people should not be deceived. Nǹkan tó ń ṣe l'Àbújá, ọ̀rọ̀ extortion náà ló sì ń bá kiri. I have not seen anything Mohbad in what is happening in Abuja, me o, until I see something to the contrary. Ẹ máa play ẹ lọ síwájú. Thank you.
Nǹkan tí mo wá tó surprise mi ni pé Abuja has taken over. Ó wá padà wá sọ pé wọ́n ti arraign wọn ní ọgbà magistrate court, pé ah ah, ẹni Lagos State ti yọwọ́ ti yẹsẹ̀, pé kò sí lọ́wọ́ Lagos State mọ́, pé Abuja ló take over. So báwo ló ṣe wá jẹ́ pé ọgbà magistrate court náà wọ́n tún wá arraign wọn sí? Bí Yomi ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, but àwọn tí ò lọ́pọlọ wọn kì í listen, wọ́n digest ọ̀rọ̀ Yomi, torí Yomi nínú gbogbo content ẹ̀ tó bá ti ń sọ̀rọ̀, ó tún máa ń fún àwọn èèyàn ní clue pé irọ́ lòun pa, but pé ẹnu ẹ̀ tó dùn yẹn làwọn kàn ń gbọ́, àwọn ò listen kó ń digest ọ̀rọ̀ tó sọ nígbà tó ní Abuja.
Sorry, he talks to confuse the people. He talks To twist their thinking.
Yes, now. I wonder how these people are just listening without digesting what they are listening to, because he was trying to tell them that, okay, oh, Abuja, oh, on ló take over case, oh, Abuja has taken over. So why are they arraigning those suspects in Ogba Magistrate Court in Lagos State? Nobody could ask Yomi that such questions. None of them could ask Yomi that, ah, why are they arraigning the suspect in Ogba Magistrate Court, Lagos State? And you told us that Lagos State, wọ́n ti yọ ọwọ́, wọ́n ti yọ ẹsẹ̀, wọ́n ti yọ ìdí kúrò ńbẹ̀, wọ́n ti yọ gbogbo ojú kúrò ńbẹ̀. So why? Wọn ò lè béèrè, àwọn aláìlọ́pọlọ. Thank you, ma.
Somebody also said impersonation is civil and doesn't affect what is going on in Abuja. Impersonation is both criminal and civil. If Adura is seeking damages from what's it called, Damola, if it is Adura that is just pursuing a civil case, that makes it civil. If it is Nigerian Police Force that is prosecuting Damola in Lagos, it is criminal. That is just for, I think somebody mentioned Pinky Love. So impersonation can be both criminal and civil. And in this one, is more of criminal. Thank you.
Thank you for your contribution, sir. So let me just continue.
Máa lọ court Àbújá, ìtọ́ máa já sẹ́wọ̀n ẹ̀wọ̀n Àbújá ni. Honourable, ẹ bá ń gbọ́, senator ẹlẹ́wọ̀n Àbújá, let's go there. Okay, yẹn náà dàbẹ́ orí ẹ pé. It's me, it's me, it's me. Please DM me. Where is the kiriko? Where is it? Ayé àdá fún yẹn gàrí. Please help me to DM, help me DM that person. Get information. Please DM me, abeg. It's me. Ó wà important. Orí burúkú òní bí yẹn ní ṣàṣedànù o. Ọmọ wàhálà tí mo ṣe léni o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán bá wa wá ibi tó ti sọ. Ó sọ pé òun fún lọ́ọ̀yà lówó lórí lẹ́tà yìí. Mo gbọ́ ni, mi ò parọ́ mọ́yàn, mo gbọ́ ni.
Ẹ bóyá Bíbá náà ni, bóyá ó máa wà ń bì.
Clearly.
Hello, Mr. Isaac. Good evening, sir. Good evening, everyone.
Nigeria.
No, I actually came up because of that. I think what I heard about that lawyer, he said he contacted I am Yinka, I think then, while he was still in the UK before he came to prepare those things. The lawyer charged him 2.5 and he didn't want the lawyer. I think it was what I heard. I'm not sure. So he didn't take the lawyer either because the money was much. I think for the 2.5. That's the one I heard.
I think it's something like that, but I thought he said I paid the lawyer. He did something, maybe he didn't finish it or something. He said he paid somebody.
Yeah, he was going to put, but because of the money that the lawyer charged him, it might be on this message or on another one. 'Cause I actually
Yeah, that's why I wanted to play this.
So that we can be sure.
Yeah.
Wọ́n dẹ̀ ó ń ṣe lẹ́yà, ó ń ṣe exercise ni.
Yes, please, ma. Yes.
Òun mo ṣe sọ fún mọ́mí Ìdàmọ́lá. Ẹ mo jẹ́ kẹ́ pò ó, mo jẹ́ kẹ́ ṣí gbogbo ara báyẹn, kẹ́ pariwo, ẹ lọ báyà Mohbad àti mọ́mí Wùmí kọ́ sọ fún wọn káwọn náà lọ sí Àbújá, kádùrà kọ́ bá dúrà àti Wùmí lọ. Kọ́ lè slow down díẹ̀ lórí ọmọ. If not ni mo ti sọ tèmi o, kò sí, kò sáànù fọmọ tó ẹ bí, kò sáànù fún ẹni tó faṣọ àmì ìgbà pààrọ̀ alukini yẹn ká kíni tìyẹn fún yín kẹ́ gbọ́jà rí. I'm going to be reading his charges at Ogba Magistrate Court, where Damola is being tried on a different count charges. Kẹwàá fi tí gbọ́ dáadáa sọ́dọ̀ ẹ̀ pé network yẹn clear. Is the network okay now? Ẹ jọ, ojú lásán ṣe ṣe wèrè o. Ṣàpẹ́ ọ̀kan ló sọ pé wèrè lọ fi wo wèrè. Èyí fẹ́ ka lẹ́tà ìlélẹ̀. Ẹ géègì ẹ̀. Ẹ bo sí ẹ wo bí ẹ báyìí kọ́ máa tàn yín pé kẹ́ ẹ bá support tí mo ṣe. Mo ẹ bá mọ tí mo ń fèsì because of you. If tó bá jẹ́ pé naturally as my NGO wala, we started from beginning and there is no mess up from the family we be. Ẹ máa ó yẹ kẹ́ máa pọ́n yọ̀ lè kẹ́ máa yíyan pẹ̀lú wàhálà téèyàn ṣe yìí. Family kẹ́yìn sí mi, a sizable number of the public tó ń dì sí fáwọn ọjà ó kẹ́yìn sí mi, sizable some set of police officers ó kẹ́yìn sí mi, some part of people in Lagos State wọ́n fi style oúnjẹ bí lẹ́sẹ̀ wọ́n dẹ̀ sí fúrọ́kú lọ tàbí bá dé. Ṣé ẹ mọ̀ pọ́ lọ́hùn lẹ́ẹ̀rí ẹ̀ tí ẹ̀ fún mi látẹ́gẹ́ fúnra mi látọwọ́ ẹ̀ lè wá sọ. Alágbàbá jábọ́ láti orí fẹ́ǹsì wá ní ẹ bá yín máa yín ra mi. Torí mi ò bí gbogbo wọn náà ṣe bí òṣèyí yín, mo kọ̀ báyìí pé Nàìjíríà yìí a níṣẹ́ pọ̀ láti ṣe o. Ṣé ilẹ̀ ṣé ok, ẹ kọ́kọ́ béèrè question lọ́wọ́ ara gbogbo àwọn tó máa ń pariwo àwọn accountability yẹn, ẹ béèrè pé ṣáwọn ló gbá a ṣe tàbí gbé case d'Àbújá. Ẹ bóyá ìgbà tí bàbá ọmọ gbogbo bàbá Mohbad fún rẹ̀ tó dì sí fún yín pé kò sí case l'Àbújá, Dàmọ́lá dẹ̀ wà mẹ́rin sí ó ṣe exercise l'Àbújá, ṣé case ò dẹ̀ sí l'Àbújá? Ẹ béèrè pé bàbá, ṣé case sẹ́yìn gbé lọ sí Àbújá lọ́ fi di Dàmọ́lá mú? Kí ló dé táyìn òṣèré kọ̀ọ̀kan ṣe Èkó bígan ẹ̀ríyàn tí ẹ̀bùn sọfọ́jọ́ kan? Ask.
Yourself, you have to make sure your conscience is in play and then your intelligence is in play.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ibi tí Yomi sọ̀rọ̀ dé yìí, ṣebí Yomi sọ pé ìgbà tó ń invite bàbá lọ sí Àbújá gbà yẹn, ó ní lẹ́tà tó ń kọ òun ni wọ́n fi invite bàbá. Bàbá yìí sì ó ti wá di pé ìgbà tí bàbá lọ sí Àbújá gbà yẹn, pé kí ni wọ́n ṣe sí ọ̀rọ̀ kinní kan, but why tó fi wá claim ńgbà yẹn pé òun lòun send bàbá? Bàbá yìí sì ó ti wá yọrọ ẹ̀ pé òun kọ́, àbí ẹ̀rí Yomi?
He is saying Baba said there's no case in Abuja. Baba never said that. Baba was invited to Abuja. What's his problem? Yomi and self gratification.
Bó ṣe wà yẹn, nítorí wọ́n fún bail o, wọ́n fún bail o, wọ́n charge sí kóòtù o, wọ́n charge sí, it doesn't stop the rest to be transported to Abuja if we all stand well together. That's the reason why they are doing everything. Mo mọ tí bá sọ ohun tí mo ti ṣe lẹ́nìí, mo lè fast flash fídíò kọ́ bá rẹ̀ pé wọ́n á ní Yomi give everything jáde. Èmi sọ fún yín authoritatively pé àníṣe actress kan wà àti ọ̀rẹ́ Mohbad o àti huhun Mohbad o, òun ló kó wọn sábẹ́ wọn dẹ̀ lọ lára wọn bẹ̀, wọ́n fi bẹ̀ẹ́ ibẹ̀ lọ sá sí. Ẹ má worry, gbogbo ẹ̀ máa tó yéra wọn. Ó máa wá pẹ̀lú full èmi gangan lọ kọ́ ẹni ẹ̀ sáà èmi lọ kọ́ anybody. Ẹ lọ sa ògùn yín, ẹ ti tẹ́ tọ́ báyìí. N tẹ́ ń ṣe nìyẹn, ẹ mọ lára díẹ̀ ló kù tí wọ́n báyìí ló kù. Ẹ̀yin ṣáà máa ṣe sáìsì lẹ́yìn fans, ẹ̀yin family, ẹ̀yin justice seeker, ẹ fọkànbalẹ̀. Let me read Damola's charges. Àwọn afọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Charge number MIK/K/59/2024, Commissioner of Police versus Ayinde Habib Damola, male, age 27 years. Count one, that you, Ayinde Habib Damola, male, on the 11th day of December 2024, at about 1600 hours at United Estates, Sangotedo, Lagos, in the Lagos Magisterial District, did dishonestly identify yourself as Aloba Adura, male, by using his TikTok handle named Adura to demand the sum of 3 million naira from one Abayomi Fabiyi, that as a family member you have a video evidence of what killed the late Ilerioluwa Promise Aloba, male, also known as Mohbad, and thereby committed an offense contrary to and punishable under section 22, subsection 2AB, subsection 4 of the Cybercrime Prohibition Prevention Act 2015. Ṣé mo ń kà dáadáa bí lọ́yà? Count two, that you, Ayinde Habib Damola, male, on the same date, time and place in the aforesaid magisterial district, did intentionally and grossly send a message to one Abayomi Fabiyi, male, through Aloba Adura TikTok handle, knowing same to be false, and thereby committed an offense punishable under section 24, subsection 1AB of the Cybercrime Prohibition and Prevention Act 2015. Wàhálà iṣẹ́ làwọn jọ́ọ̀jì ṣe o. Wọ́n bá ti ń ka ìsọ pé ó jẹ̀bi àbó jẹ̀bi, bàbá ń ṣe ní fíìmù yẹn, eléyìí ó dà ìbò fẹ́ serious díẹ̀. Count three, that you, Ayinde Habib Damola, male, on the same date, eléyìí ló fẹ́ fàyà rọ́bọ, bó ti yẹ pé ó ní ohun tóun náà ṣe tó fi ń tẹ́rígbà tó fi ń play four person. Ẹlẹ́dàá Mohbad orí wò ó, bẹ́ẹ̀ bá bírò ọmọ Mohbad yẹn, ìgbà tó wà kó tiẹ̀ kú, ọmọ ló bí, because orí ọmọ yẹn lè bí kòǹgì ni. Ó lè jẹ́ gbá bọ̀ kan lọ́wọ́ báyìí lọ́rùn yìí, ọmọ lọ́wọ́ á ní ẹ bọ̀ àbá mi ń bí ẹ jẹ́ pọ́nọ́bọ̀ ìyà. Count three, that you, Ayinde Habib Damola, male, on the same date, time and place in the aforesaid magisterial district, Did intentionally and grossly sent a message to one. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ibi yìí o, ẹ gbọ́ dáadáa o. I want you guys to listen to this count three o and count four. Please listen. Count three, that you, Ayinde Habib Damola male, on the same date, time and place in the aforesaid magisterial district did intentionally and grossly sent a message to one King Zaza male through Aloba Adura TikTok handle. Ṣẹ́ni only sent to one King Zaza handle, knowing same to be false and thereby committed an offence punishable under section 24 1 AB. Ẹ̀wọ̀n pọ̀ mẹ́yẹn, ẹ̀wọ̀n pọ̀ mẹ́yẹn náà. Count four, that you, Ayinde Habib Damola male, on the same date, time and place in the aforesaid magisterial district with intent to defraud one Abayomi Fabiyi male by falsely representing yourself as Aloba Adura and thereby committed an offense punishable under section 2 3 380 subsection 1 of the Criminal Laws of Lagos State. Count five, now listen, ẹ máa gbọ́ o, that you, Ayinde Habib Damola, on the same date, time and place in the aforesaid magisterial district with intent to defraud one Abayomi Fabiyi male by falsely representing yourself as Ṣètìwọ́. Now it was in count three, is sent to one King Zaza. Listen, only by falsely representing yourself. How on earth did he send a message to want to defraud King Zaza? Ó tún wá dé sí ní count five. Ó wá ní he is now to me, he is the one representing King Zaza. Is now another lacuna. And thereby committed an offence punishable under section 380 of the Criminal Laws of the State 2015. It was date of arraignment. That is on the 19th of December 2024. Eléyìí bẹ́ẹ̀ ó bẹ̀rẹ̀ gbogbo ẹ̀wọ̀n ẹ̀ láti Ọ̀gànbọ̀. Oyin wọ́n á ní plea, finding, sentence, Magistrate A.O. Disu, prosecutor Inspector Samuel, Court 14 Ọgbà, and PIPO ASP Shedrack Enabo, and they now put complainant ẹ lè bá jìnnà now ẹ gbọ́ wọ́n tí mo kà jáde. Then the complainant now turns out to be Aloba Adura. Formation CP SS1 SS1 Ikeja. The letter was signed by SP Banti Adamu, that is the OCCP Special Squad 1, State Headquarters, Ikeja. Now, can you see now why I had to fight vehemently? Èmi ni wọ́n fẹ́ gbá. And when you look at all these five count charges,
Ṣe ti gbọ́ ibo ló ti jọ justice for Mohbad?
The sharp
Cybercrime, ibo ló ti jọ? Ẹ Mr. Ishaq, ẹ jọ, ẹ dẹ̀ enlighten wa, mi ò gbóyìnbó, ẹ jọ.
Mommy Comfy, but that's what you just told us. He allowed Adura
Please.
Gbá.
took the case.
Extortion, èmi ni wọ́n fẹ́ gbá. Case tó wà lábújá nìyẹn. Èmi ni wọ́n fẹ́ gbá, but ṣé mọ̀ pé èmi ni wọ́n fẹ́ gbá ò lè raise donation. Mohbad ló lè raise donation, and that is why you keep hearing, ah, àwọn 15 tó wà nù ilé, àwọn 15 tó wà nù ilé, ó gba five kai. When somebody said the matter is civil, I just laugh. Which civil? Ṣé bọ́lọ́pàá ló charge? All these charges, are they civil charges? Do you hear of damages being claimed by anybody? Is Adura claiming damages for anything? It's criminal matter. It's Nigerian Police Force that charge the matter to court. Cybercrime, is it cybercrime a civil matter? Ah. And you are saying it's not about cybercrime. It's about extortion and the fact that truly the message that is sent to you is real and it's from Adura. That is your own claim. And presidency has taken over. And Lagos State ti yọwọ́. Ẹ máa bá mi kà ó. Lagos State ti yọwọ́, adẹ̀tòrí Lagos State tó tọwọ́ bọ̀ ń kóòtù lẹ́nìí. Ah, ó ní báwo la ṣe fẹ́ gé ọwọ́ Lagos State báyìí sí? Tán yọwọ́ tán tì bọ̀ yìí.
Adura cannot withdraw any case. It's not a civil matter, it's a criminal matter. Adura is not the one. A criminal matter cannot be withdrawn. You can't withdraw it. It is the state that prosecutes a criminal matter or the police. It's the police. Adura is a witness. The case can be struck out if a witness is no longer cooperating. But the evidence is, what do they even need Adura for? They finish their investigation. They finish their investigation. And the matter has been charged to court by the government. But this guy, even he can write a letter today and go and post it to United Nations and get it stamped, does not translate to the fact that Mohbad case is being handled by anybody. See,
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ṣé nǹkan tó kà tẹ́ ẹ kà tán sìn, ṣé charges magistrate court Èkó nìyẹn ni àbí tàbújá? Ẹ jẹ́ ká get it clear, kò yé mi.
Èkó ni. Ẹ̀rí pé kò sí Èkó ni, kò sí Yọ̀mí nínú picture tó kà jáde ń gbọ́mọ̀.
No, tó bá jẹ́ magistrate court Èkó nìyẹn, ṣe bí ó ní wọ́n ti mú lọ sí Àbújá, ṣé wọ́n tún ti gbé lọ sí court l'Àbújá ni àbí kí ló ń ṣẹlẹ̀ ní tàbújá? Kò yé mi.
Ẹ jẹ́ ṣọ́ra yín, ó dàbẹ́ yín náà tó fẹ́ tẹsẹ̀ bọ́ bí Lagos State Prince.
No, Mr. Ẹ má yẹ ká lo sentiment, ẹ jẹ́ ká kàn wá straight forward.
Mr. Ishaq, Mr.
Now wọ́n ti gbé wọ́n ti gbé ẹ jẹ́ ká wà straight forward.
Ishaq,
Ẹ jọ tó lọ lọ́hùn ṣẹ́rí, ẹ má jẹ́ ẹ ní sùúrù, ẹ jọ ẹni tó tẹ̀ wọlé, ẹ ní sùúrù ṣẹ́rí. All these cases, don't let us lose sentiment, let us face it as normal. Ẹ má ká fi ọ̀tẹ̀ sí, ẹ jẹ́ ká face it normal pé ok, kínní báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Nǹkan tẹ̀mí fẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù. No, pé ká má fojú pé anything wò, ẹ jẹ́ ká wò pé ok, because case ti di méjì nsìn. One is magistrate court Ọgbà, ṣé òun ni tó kà yìí ni? Because nǹkan tá a sọ lánàá, ẹni sùúrù, kò yé ẹ̀yin, ẹ kò yé ẹ̀yin, ẹ jẹ́ ká láàyè yín.
Prince.
Màdà Mr Coffee, kò yé ẹ̀yin, ẹ jẹ́ ká láàyè yín.
Ẹ jẹ́ kí n explain
Ẹ ní sùúrù, ẹ tó ẹ ní sùúrù, ẹ ṣe ẹ bẹ́ẹ̀ ṣe wọlé ni, ẹ ṣe sùúrù.
Mo fẹ́ explain fún yín ni so that ẹ máa ráyè understand nǹkan tó ń ṣẹlẹ̀.
A ní kẹ́ ẹ ṣe sùúrù, ẹ má ti explain, ẹ ní sùúrù. Ẹ wọ́n ní kẹ́ ẹ jẹ́ kó ní gẹ̀gẹ̀ kó pọ̀tọ̀ fún ẹ lẹ́nà. Now, lánàá, nǹkan tá a èmi mo wà lórí chat lánàá, Mr Ishaq wà ń bí, Vengas wà ń bí. Now ní pé wọ́n ti gbé case yìí. Once a case is being transferred from a state to FCIB, whatever tó bá wù wọ́n kan ṣe ní ìbáàjẹ́ any court in the state, FCBI ó ti di obadize ẹ̀, ó ti senior gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní magistrate court. Ọ̀ bá kàn forí anybody gúnlẹ̀ ní magistrate court yẹn, kò ní nǹkan kan ṣe pẹ̀lú FCBI. Nǹkan tèmi fẹ́ mọ̀ nìyẹn pé ṣé FCBI wọ́n ti gbé lọ sí court, òun ni nǹkan tó kà jáde fún wa yìí, àbí ti magistrate court ló sì ń kà yẹn? Tó bá jẹ́ magistrate court ló sì ń kà yẹn, to me, mo ti disregard yẹn. Èmi fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú FCBI yẹn, because FCBI ṣì máa gbé ẹni yẹn lọ sí court again. Ẹ gbàgbé tó ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n sì máa gbé lọ sí court. So nǹkan tí mo kàn fẹ́ mọ̀ nìyẹn.
Ok, ẹ jẹ́ kí Mr Ishaq, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Mr Ishaq, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ẹ má dọ̀rọ̀ yẹn
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, Mr Ishaq, ẹ jọ̀ọ́. Mo fẹ́ explain, mo fẹ́ explain nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Àní ẹ má Kò sí explanation.
So ẹ wá máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lé lórí.
Ìbéèrè ló yẹ kẹ́ kọ́kọ́ Ìbéèrè Ìbéèrè ló wà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mo fẹ́ explain fún yín, then máa sọ̀rọ̀ lé lórí. So nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, after tí Yomi dé láti ọ̀dọ̀ àwọn tí bí ó gba information látọ̀dọ̀ lawyer or something, so nǹkan tó ń try láti ṣe ni pé ó ń try láti show arúmájẹ tí àwọn Èkó tí wọ́n ṣe lórí case. Ó wá ń ka charges tí wọ́n charge Dàmọ́lá ní magistrate court ní Èkó, ó wá ń compare pẹ̀lú charges tí wọ́n fẹ́ charge ẹ̀ Ní FCID. So tẹ bá ní sùúrù ká gbọ́ program yẹn tán, ẹ máa understand nǹkan tó ń ṣe. He might have done some things wrong in the start of the case, but nǹkan tó ń ṣe, èmi ò bá kàn advice ẹ ká filẹ̀ ká wo ibi tó fẹ́ end the case tiẹ̀ sí, because the charges tó kà lánàá pé wọ́n máa fẹ́ charge Dàmọ́lá ní FCID, they are murder charges, kì í ṣe pé wọ́n fẹ́ gbáyàn àbọ̀n gbáyàn. So nǹkan tẹ̀mí gbọ́ lẹ́nu ẹ̀ lánàá nìyẹn. So bí a gbọ́ kínní tán, then you Then you understand Ẹ jẹ́ ká gbọ́ Ẹ jẹ́ ká gbọ́ program yìí dáadáa pẹ̀lú kínní.
Yeah, Mr. Smart, you are correct. You are correct. Ó yàtọ̀ sí nǹkan tí Mr. Ishaq ń sọ pátápátá. You are correct, Mr. Smart.
He's just trying to He's just trying to differentiate.
Smith, Mr. Smith, ó correct, ó correct. Nǹkan tí Mr. Ishaq ń sọ, ó yàtọ̀ sí pátápátá pátápátá.
Prince, Prince, ẹ jọ̀ọ́, ní sùúrù. He's just trying to differentiate the charges they are charging Damola in Eko with the one they are likely to charge him in FCID based on the investigation tán ti ṣe so far. So ẹ ká fi sùúrù gbọ́ nǹkan tó ń sọ. So far tó yẹ pé he is not requesting for money from anybody. Let's just look at where his case is heading. Because what I see he's just trying to link.
Yeah, you are correct, my brother. You are correct.
Don't let him finish. Let them finish.
Let's listen to what he's giving.
Don't worry.
Oh,
Let the two of them finish before I ask them simple questions.
He's just trying to.
Have you finished? Are you done?
Yeah, okay. Ask your question. Ask your question.
Thank you. Where is the jurisdiction for this case?
For the
Smith, Smith, let me answer that question, please.
Let's assume let's assume Abuja.
Briefly. The jurisdiction for that case, ẹni sùúrù, ẹ jẹ́ kí ẹ ti bèrè question, ẹ má tó answer question ẹ fúnra yín mọ́.
Let's assume Abuja.
Let no assuming, don't assume. You ask a question, which jurisdiction for that case is Lagos State, but the FCBI, federal government have the power on the state. They can take the case from the state government. Mo ti answer question yín. Ẹ continue.
Kódà ẹ̀ tí ẹ understand the question tá à ń sọ bí. Investigation is different from prosecution. We are asking simple questions here. Somebody is telling you pé Lagos State ti ṣe tán, wọ́n ti hand off, kò sọ́wọ́ wọn nù case mọ́. Abuja náà ti máa wá prosecute wọn. Ẹ̀yin dẹ̀ tún sọ pé the jurisdiction for prosecution is Lagos. We are not talking about investigation.
You asked, you said, who is what? Where is the jurisdiction of the case? That was the question you answer.
Yes.
And then I answer you, the jurisdiction of that case is Lagos State. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ̀yin náà lẹ́dẹ̀ fẹnu sọ́ọ̀sì wípé wọn lè ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́ mọ́.
Isaac, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká jọ ẹ ní èmi fẹ́ land, ẹ̀yin náà fẹ́ land.
Abuja ni wọ́n ti máa prosecute.
Ẹ jẹ́ ká jọ educate ara wa.
Ẹ get case Kò sí education ló dẹ́ ń sọ náà.
Ẹ ní sùúrù, mo get ẹ. Mo no, mo get ẹ right. Mo sọ lánàá, mo ní it's just like when you send a case in a district police station, and at the end of the day, you see there is a power tussle in that district police station. I can take my case to area command, which is the district police station is under area command. The area command will take all the case, whether it's in the court or anywhere, because the area command is the one the ẹni sùúrù.
Baba Prince, Baba Prince, Baba Prince. Àní investigation yàtọ̀ sí prosecution.
Oh God.
You are talking about prosecution, you are talking about investigation.
This ẹ gbàgbé ṣẹ́rí investigation yìí, ó sì máa lọ sí court. This FBI investigation is still going to court.
Nobody is talk
Ah.
An issue that discuss is issue of prosecution. We are not talking about investigation. We all àwọn adela sọ lánàá wípé
Federal no FCBI, they are just start they are just started their own investigation.
FCID.
About what?
On what?
About what?
Ẹ jẹ́ ká ṣe sùúrù.
On what?
On ẹni sùúrù.
The investigation,
criminal ẹni sùúrù.
The investigation in FCID is about 3 seconds, and wọ́n pé wọ́n fẹ́ gbáyàn. But what he is trying to do is
On the same thing náà ni on the same thing náà ni.
So how did he come to the murder? Yeah, how did he come to the conclusion of murder?
Wàhálà dé o.
Please,
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù,
Murder case?
Wo okay, no problem.
ẹni sùúrù.
Ẹ jẹ́ ká máa wo ẹ jẹ́ ká jọ máa wo bó ṣe lọ.
Prince, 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 ẹni sùúrù.
I'm not saying anything. I will not talk on this issue again.
Prince, ẹni sùúrù.
I end it.
Mr.
Ṣe rí nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni pé
Ẹ̀gbọ́n tí
at the end of the day, gbogbo alájọ máa rí.
Vengeance, vengeance, vengeance.
Smith, Smith,
My own, my own.
Let me see.
No, Vengeance, wait, wait. Quote, I even like that they play Yomi's voice himself.
Okay.
Yomi sọ̀rọ̀, ó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ó ní case tó ń lọ lẹ́kọ̀ọ́, ó ní Lagos State ti parí iṣẹ́ tiwọn, wọ́n ti yọwọ́.
Ó ní kò sí nǹkan kan lẹ́kọ̀ọ́ mọ́. Ó ní gbogbo case yìí, Àbújá náà máa ti ṣe náà, dẹ̀ ti máa charge everybody l'Àbújá. Ẹnu ẹ̀ ló fi sọ náà.
No. The case is talking about the case is talking about is the 3 seconds.
Tó bá sọ bẹ́ẹ̀, ẹni sùúrù, tó bá sọ bẹ́ẹ̀, Mr. Ishaq, ṣé kò possible ni? Ṣé kò possible? Is it not possible?
Ìyẹn ló parí lẹ́kọ̀ọ́.
Mr.
To my own understanding, to my own understanding, the case is
Smith,
Tó bá parí lẹ́kọ̀ọ́, Mr.
talking about is the 3 seconds tó parí lẹ́kọ̀ọ́.
Ishaq, tó bá parí lẹ́kọ̀ọ́, ṣé wọn ò lè bẹ̀rẹ̀ case tó bá parí lẹ́kọ̀ọ́, wọn ò lè bẹ̀rẹ̀ l'Àbújá mọ́?
Mr. Smith. Mr. Smith, I don't know.
Ẹ gbọ́ nǹkan táwa ń béèrè lọ́wọ́ ẹ̀.
I don't know why we keep arguing over Yomi case.
Ẹ gbọ́ nǹkan táwa ń sọ ni. Why is the case still going on in Lagos nígbà tán ti yọwọ́ lẹ́kọ̀ọ́?
The General Ishaq, I don't know why we keep arguing about Yomi case.
Case is no more going on. Any case in the court is no more with the police.
Double prince, Double prince.
Ẹni sùúrù, Mr. Vegas, ẹni sùúrù. Any case that is in the court is no more with the police. The police have finished their own.
Let us
That's why they take the case to the court.
This issue of Yomi does not worth our sweat. I don't know why we are sweating on Yomi's case. I don't know why people cannot. I don't know why people you cannot access a lane.
Why ṣẹ́rí nǹkan tẹ́mi kan ṣe pé wọbẹ̀ ni wípé ṣẹ́rí any case in any state, federal government can take case
From his legs. Double prince. Let me continue now.
Ta ló That's not the topic here now.
from any state of the federation.
Double prince.
That's not the topic here now. Is the topic here about FCID being in charge of a case?
We are not disputing it. But I don't know why we are giving unnecessary attention to Yomi's case.
Eh,
Yomi's personality alone should tell the public that he does not deserve attention. What Yomi has done so far in Justice for Mohbad is enough for you to know where Yomi will finish. I don't need to follow Yomi to
I'm not supporting Mr. Vargas. I'm not saying that whatever he's doing or anything. I'm only saying I'm based on the procedure.
Please, now
Let me just
To
I'm only
now.
understand it better, sir.
talking on the procedure.
I understand.
To
Let me
On the procedure.
understand it better, sir.
Let me continue.
Sorry, sir. Can I just say something? How did this case relate to the eye of Mohbad in now in the federal as a federal case?
General Tipos.
That's what we want to know, actually.
Exactly.
You know one thing I want us to understand.
whether
We are not saying Damola is not arrested. We are not saying Damola is not 6, 5 feet below the ground. They said Damola is under the ground, right? It's not 6 feet below the ground, because whosoever is 6 feet below the ground is already dead. We are not saying it's not 5 feet below the ground. We know it's arrested. We know it's 5 feet below the ground. It's not dead. Do you understand? But what is the basis for his arrest? Even let's go away from that one. Yomi has been coming to this social media to tell us that federal government has taken over. Asiwaju has taken over. Are paying the signature on the case. It has become a federal government project. Yes, Yomi, Generation.
Lagos State dẹ̀ ti yọwọ́. Lagos State dẹ̀ ti yọwọ́.
Yet, Yomi that has successfully bought two phones for the police up to today, we don't know where the two phones are. Yomi now has successfully bought fridge for the police because they want to be drinking omi tutu before they will go ahead to do the case. And yet you are still coming here to say you don't know where Yomi will end. Everybody should be wise to know where Yomi will end now. Where Yomi will end is for Yomi to japa lẹ́lẹ̀kẹrin, and he will still come back lẹ́lẹ̀karùn-ún to come and tell you pé òtún ti dé. So I don't know where you are taking issue of Yomi, Yomi sọgbà kan, Yomi ṣàwo kan. Are we boys? Are we ọmọdé? Are we small boys? And here somebody is saying, ó fẹ́ lọ, lélẹ̀ báyìí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ case Mohbad ni. Ṣé you dey whine us?
No. Hey, Mr.
I don't understand.
Vegas, What I'm arguing is that the procedure of a case, that whether a state or federal, I'm not talking about whether o prosecute regarding who buy Mohbad or who things. What I'm only saying, a procedure, if a case is being handled in Lagos State, the federal government can take the case up and take it to Abuja. That's what I'm trying to tell Mr.
I'm not disputing it, oh.
Ishaq. I'm not saying that whether whatever Nisuru, whatever Yomi is filing o, is not filing is normal. What I'm saying that Mr. Ishaq asked me who had the jurisdiction on that case, and I said Lagos State. But at the same time, the federal government can take a case from any state.
Confirmed.
They have the power.
Confirmed. I agree with you.
That's what I'm trying to tell Mr. Ishaq.
I agree with you.
That is only my only argument.
But
I don't have argument more than that.
It's not an
In
Simple.
this case that involve Yomi, Yomi is the one that has taken over the case.
Vengeance. Vengeance.
Yomi is the one that has taken over the case by himself, not the federal government that we know.
Vengeance.
Simple as ABC.
Vengeance.
Thank you.
Vengeance. Don't even waste your time. In our submission yesterday, I'm the one that said Yomi was smarter for those who try to use technicalities to rubbish the 3 second in Lagos by making Adura
General Ishaq, sorry. Do you know before you know it, Yomi will say he has used ₦1 million to buy condoms for the police officers. Before you know it, he will say he has used ₦1 million to buy condom for them. So Yomi must buy their pots, must buy their fan, must buy their bed, and yet you are telling me.
Ah, he even said today that he spent two point something million, two point something million as of today.
Why not
I spent two something million.
And now you are saying so you are expecting something good to come out from here.
Before the case. So I'm not saying now. I'm only saying that any case can be transferred from anywhere of the state to federal government.
Ẹ wo Yomi ti take over case yìí.
That's only.
Yomi gẹ́gẹ́ ti take over.
Vengeance.
Yomi ti take over case sẹ́.
Vengeance. It was in the middle of my submission yesterday that the same that the prince came up to say, "Let me help you to break it down." Oh. This same that he's saying today is what I said yesterday. Oh. This same that he's saying now. That I said, Yomi went to the highest body that can do criminal investigation in Nigeria, which is Abuja, so that he can take all the file on whatever has happened for his own case, so away from Lagos. I said it yesterday. But I'm telling you that listen to what Yomi said here on the issue of prosecution. To me, it's not even talking about the police investigation. Only Lagos State ti yọwọ́. Wọ́n ti parí case.
Ah, ọmọ yìí ti so pa mí o, gbogbo inú ilé ti ń rùn o. Ta ló yàgbẹ́ ńbẹ̀ yẹn? Ah.
Ó tọ́ bàbá o. Yomi said Lagos State ti parí iṣẹ́, wọ́n ti yọwọ́ tí wọ́n pé gbogbo everything tó máa lọ́sìn Abuja ni. And the issue táwa ń sọ ń bí ni pé tó bá ti jẹ́ pé Abuja ni, kí ló dé tán wá ń gbé Spending and nurse lọ arraign l'Ékòó lórí ọ̀rọ̀ Mohbad? That is the topic here today.
Mr Ishaq, nǹkan tèmi ń sọ ni wípé the case tí Yomi ń sọ l'Abuja is not a matter of spending or not, so it's a matter of the case tí wọ́n charge sí magistrate concerning the 3 second video. That's what me I'm saying.
Mr. Smith, Mr. Smith.
Ṣé tí Yomi sọ ni àbẹ́ńtẹ́ yìí interpret ẹ̀ sí?
Mr.
Nǹkan tèmi gbọ́ tí Yomi sọ nìyẹn o. Is not comparing Yeah.
Mr. Smith. This case of extortion tí Yomi kà wípé wọ́n dájọ́ ẹ̀ pé extortion yìí. Okay, in your own words, is it linked to justice for Mohbad?
Based on the chart tó wà nínú 3 seconds yẹn, is linked. Based on the chart, is linked.
And was it recognized? But wọ́n sọ wípé, but it was Yomi that even read it that wípé wọ́n sọ pé 3 seconds video yẹn pé it doesn't have any relevance in justice for Mohbad. He read it o, have you? He read it. Ó ní àwọn ọlọ́pàá yẹn.
That was nǹkan tí àwọn ọlọ́pàá Èkó sọ nìyẹn.
Wọ́n sọ pé kò ní
That is what they said in Lagos State,
No,
Nǹkan táwọn ọlọ́pàá Èkó sọ nìyẹn.
Madam Coffee.
That's Lagos police. And nǹkan tó try láti compare náà nìyẹn pé
That is Lagos State. But in federal now, it's now a criminal case in federal.
Nǹkan tó try láti compare náà nìyẹn pé Lagos police and Abuja police, that's the comparison he's trying to do.
Ẹgbọ́n gbà tó kà lánàá.
Criminal case ní Àbújá, wáyé tó fi wá jẹ́ pé Èkó ni wọ́n ti wá mú náà tí wá ń ṣe case báyìí sí i.
Mummy, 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 ẹ má disturb ara yín. Wọ́n ló ti di criminal case l'Abuja. Ṣé kò ń ṣe criminal case ní l'Ékòó ni? Ṣé impersonation ṣe criminal case l'Ékòó ni? Ṣé cyber crime ó ṣe criminal case l'Ékòó ni? Ṣé Àbújá ló sọ di criminal case ni? Ah, gbé tẹ̀ ṣe ń dọ̀rọ̀.
No, tí Èkó bá gbé sí criminal case, wọ́n ní gbé lọ sí magistrate court. There is no criminal case will be attended in a magistrate court.
Says who? Says who?
There is no criminal case.
Nígbà tí o ṣe murder. Ó ní criminal case go to magistrate court.
No. Ẹni sùúrù, Mr. Ishaq, Mr.
Ẹ má tó dọ̀rọ̀ rú now.
Ishaq, Tó bá ti dé magistrate court, magistrate court will just listen to it for the first day, and after the consequence Ẹni sùúrù, ẹni sùúrù.
That is murder. That is murder. That is murder.
Even tẹ́ bá gbowó lọ́wọ́ yàn, if it is fraud, let me tell you, At least mo ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ dáadáa. When they take you to magistrate court, if it is a fraud, tó bá gbowó lọ́wọ́ mi, tí ọlọ́pàá bá bá mi prosecute yín, immediately to remind you, they will take you to magistrate court just to remind you. The magistrate, ẹni sùúrù. Ah, ó ti ṣẹlẹ̀ sí mi tí mo mọ ẹni tí mo dẹ̀ mọ ẹni tó ṣẹlẹ̀ sí. Àjọ wà ní magistrate court ní. Immediately the magistrate come to the counter.
Simple question mo béèrè, cyber crime is it a civil matter?
Mr. Ishaki, ẹni sùúrù, àjọ ńlá ni. Ah, ẹ ṣe sùúrù.
Yomi ti ka charges fún yín náà. Kò sí òfò argument mọ́ náà.
Ẹ gbàgbé èmi ò Èmi ò sọ̀rọ̀ lórí yẹn. Èmi sọ fún yín pé
Tá à ń sọ̀rọ̀ lórí nìyẹn, àkókò sórí.
Ẹ sọ wípé no question tẹ béèrè.
Yomi ti ka charges fún yín. Is it a criminal matter or civil matter?
Ẹ jẹ́ ká fi ti Yomi lẹ̀. Ẹ jẹ́ ká fi ti Yomi lẹ̀. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká fi ti Yomi lẹ̀. Nǹkan tẹ̀mí fẹ́ fààyọ fún yín ni pé ẹni even when if it is a fraud, a fraud in magistrate court, when a magistrate come to the counter, he will just tell you, "Mr. So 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 pa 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 pa, I hereby, this case cannot be entertained in this court. I hereby remand you for the next hearing in the higher court." Ó tán.
In all criminal matter?
Ẹ̀yin lẹ not criminal matter. Fraud.
All criminal matter.
Fraud, even fraud, fraud, fraud.
Mi ò sọ ọ̀rọ̀ fraud kọ́ là ń sọ.
I'm telling you this. No.
Any criminal matter ó lọ magistrate court.
Oh God. Ṣe rí Yomi, case Yomi àti Dàmọ́lá àti Àdúrà is not a criminal matter náà fi gbé lọ bẹ̀. Ẹ má jẹ́ ká máa da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn.
Criminal matter. So ọlọ́pàá gbé cyber crime.
It's not, it's a cyber kí náà fi gbé lọ bẹ̀, impersonation náà fi gbéra wọn lọ bẹ̀.
Impersonation ṣe criminal matter. Impersonation ṣe criminal matter in Nigerian law.
Oh God, ah, magistrate court lè gbọ́ impersonation, Mr. Ishaki. Ah, ẹ má jẹ́ ẹ má yí mi lórí ẹjọ́ wọ́n lè gbọ́.
Ẹ tó kò ṣe criminal matter. Kò ṣe criminal matter.
It's not a criminal matter, it's a civil case.
Ah, okay.
Yes, it's a civil case.
Okay, ní police in charge yẹn.
It's a civil case, Mr. Ishaki. Go and ẹ lọ find out dáadáa.
So kí ni damages tó wà lórí charge yẹn?
Nǹkan tó fi gbé Irọ́.
Kí ni damages tó wà lórí charge yẹn?
Kò sí nínú nǹkan tó ṣẹlẹ̀ ni pé the only thing nǹkan tó fi Ẹ ní sùúrù, Mr.
I understand tán pé civil matter.
Ishaq, ẹ jẹ́ kí n láyé yín. If they take you to cyber bullying, ẹ ní sùúrù,
Mo ti gbọ́.
Extortion, ẹ fẹ́ gbowó lọ́wọ́ yàn, fraud, all those light something yẹn, he can entertain in magistrate court. So magistrate court yẹn, tí wọn bá lè gbọ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí land náà, ẹ bá sọ tiyín náà.
So extortion yẹn náà ṣe criminal matter.
Ah, ẹ má yẹ ká kó síra wa lẹ́nu. Tí wọ́n bá gbọ́ case ní magistrate court, tí adájọ́ yẹn bá rí i pé kì í ṣe case tí òun lè entertain, ó máa stop ẹ̀, ó máa remand ẹni yẹn sí prison, á ní kàn gbé lọ sí higher court. Òun ò lè entertain ẹ̀ ní court òun. Then the lawyer of that client, of that person, ó máa lọ file case yẹn sí high court. Á ní òun fẹ́ kán gbé client òun yẹn wá sí high court. Òun ló máa lọ withdraw case yẹn kúrò ní magistrate court, á wá gbé lọ sí high court tí ò bá jẹ́ nǹkan tó lè gbọ́ ní magistrate court. Ah ah, ah, ṣe novice náà, àwọn náà kàwé díẹ̀díẹ̀.
Mummy Comfy, ẹ bá mi pàtẹ́wọ́ fún Daddy Prince. Wọ́n ti win lálẹ́ yìí. Wọ́n pọ̀.
Mr. Mummy Comfy, ẹ jọ̀ọ́, bóyá tẹ bá gbọ́ nǹkan tẹ́ ń gbọ́ tán, bóyá ẹ máa understand nǹkan tẹ́mi sọ. What I'm saying is that the program he did was him comparing the charges of Lagos and Abuja.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Nǹkan tẹ́mi
Ṣé
Hello. Ẹ jọ̀ọ́, ṣé mo lè contribute? Hello.
Ẹ lè contribute náà, ẹ contribute.
Can I go ahead, please?
Aláàní aláàní.
Okay. Ṣe rí bí bó ṣe yẹ kí nǹkan ṣe rí, bó ṣe yẹ kí nǹkan ṣe rí ni Mr. Prisi sọ. On a good day in a working system. Ibi tí misunderstanding yẹn wà nìyẹn. Bó ṣe yẹ kí nǹkan ṣe rí ni Daddy Prisi sọ. But ní ní case Yomi, kò rí bẹ́ẹ̀.
Bí kí ni? Ẹ explain ẹ̀ fún wa. Ẹ explain ẹ̀ fún wa bó ṣe kí nǹkan.
Ní case Yomi, okay, no, exactly bọ́n ṣe sọ. Ẹ jẹ́ kí n má repeat wọn, kí n má waste time.
Bí kán lọ́ ṣe sọ báwo náà ṣe sọ?
Point tèmi kò fẹ́ fàyọ ni pé Yomi ò ṣe justice for Mohbad.
No. Impersonation ṣe criminal matter yìí náà agree bẹ́ẹ̀.
Wọ́n lè wọ́n handle ẹ̀ ní magistrate court.
Yomi ò ṣe justice for Mohbad.
Ẹ má
Yomi ó ń lo 3 seconds video yẹn fi pawó ni.
Ẹ jẹ́ educate àwọn èèyàn ń bíṣẹ́. Impersonation ṣe criminal matter, èyí náà sọ bẹ́ẹ̀ àbí?
No, impersonation, criminal matter ni impersonation.
Ẹ dẹ̀ ní tó ń sọ fún wa bí correct.
Ó lè
Ẹ má wà lórí àwọn èèyàn.
No, no, No. Mr. Ishaq, don't get me wrong. Impersonation. If it is impersonation, when it got to magistrate court, the right of that magistrate is to transfer the case to the high court. Kò lè gbọ́. Magistrate court ò lè gbọ́ anything over his own jurisdiction. Gbogbo àwọn court yẹn ló ní jurisdiction kan tán lè gbọ́.
Okay, Impersonation is outside the magistrate court.
Ṣó ti yé yín? Impersonation yẹn Ẹ ní sùúrù. Ah, ṣe rí àti àwa náà ti gbé Nàìjíríà náà, a ti lọ kóòtù several times.
Excuse sir.
There was one day, ọ̀gá tèmi ń bá ṣiṣẹ́, ẹ ní sùúrù, ọ̀gá kan tí mò ń bá ṣiṣẹ́, ó fraud.
Excuse sir.
Ìgbà tó fraud ẹni yẹn, immediately tó wá gbé láti ọ́fíìsì, wọ́n ṣe gbé báyìí Tadé Pàǹtí, Èbúté Mẹ́ta, magistrate court kan wà ní Èbúté Mẹ́ta. Immediately àjẹ pàtí pátápátápátápátá, wọ́n kàn ti àríjẹ, wọ́n ti tá gbogbo pépà wọn sílẹ̀. Ká tó ṣe dúpẹ́, ibo ló ń lọ, ibo ló ń lọ, ibo ló ń lọ? Wọ́n ti handcuff sí lọ́wọ́. Ó di Èbúté Mẹ́ta magistrate court wà níbi ojú irin. Ẹni tó bá mọ magistrate court wà ń bẹ́ẹ̀ níbi ẹ̀yìn erin ní Èbúté Mẹ́ta.
Ojú
Immediately, adájọ́ yẹn ò lè gbọ́ case yẹn, fraud ni.
Ọ̀nà ọjọ́.
Kò lè gbọ́. No, ọjọ́.
Sorry.
Ọjọ́ ń bo lẹ ti wá ọjọ́.
Ọ̀nà Ìdó, Ìdó, Ìdó.
Ìdó, Ìdó yà ó gẹ̀tẹ̀. Magistrate court kò lè gbọ́ case yẹn, but he has the right to remind that my ọ̀gá pé ó immediately ọkọ̀ lọ sórí counter ni wọ́n ti pè wá síbẹ̀ pátápátá. Ó ní, "Okay, the case be before me, kìíní kan, bla bla, case number, bla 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 bla." Ó sọ gbogbo òyìnbó tó máa sọ. At the end of the, ó ní, "Go and remind you on where the case will be hearing in the higher court." Wọ́n ṣe gbé ẹni yẹn lọ sí, wọ́n ṣe gbé lọ sí remand yẹn ní Kirikiri. The next thing tá a máa ṣe ni pé wọn ò lè gbọ́ ń bẹ̀rẹ̀ mọ́. Àṣẹwà bẹ̀rẹ̀ sí wá lọ́ọ̀yà tó máa bá ọ file lọ sí high court. High court láti lọ bí ilẹ̀ jáde. Nǹkan tèmi ń tà láti sọ nìyẹn.
Ṣẹ́rí, tó bá máa prosecute, even tó bá máa prosecute Dàmọ́lá
Wọ́n
But Prince, but Impersonation is a crime.
lẹ́nu, Yomi máa ṣe.
Impersonation is a crime ní Nàìjíríà.
Of course.
Sọ pé kì í ṣe crime.
Mr. Comfy.
Madam Kofi, I'm not saying it's not a crime. Mo ń sọ wípé ìlú yẹn, magistrate court kò lè gbọ́ case yẹn. Wọ́n sì máa remind àwọn people yẹn ni. Tó bá jẹ́ pé impersonation yẹn ni, high court wọ́n sì máa lọ at the end of the case. But torí pé ìjọba ta ní Nàìjíríà, wọ́n fẹ́ tú àwọn people yẹn sílẹ̀ náà ṣe lọ sí magistrate court.
All right. Okay, Prince. All right. Ẹ ṣé gan ni. Thank you so much. So on point.
Now, ṣẹ́rí, even tó bá máa prosecute Dàmọ́lá lẹ́ni ní anywhere, ẹ Yomi ò ní jẹ́ kán prosecute ẹ̀, torí 3 seconds video yẹn, ó fi ń cash out ni. Ó dẹ̀ máa fi cash out títí tí case Mohbad máa fi tán ni. Àìdá wọn ṣe lẹ́kọ̀ọ́ ni o àbí yálà kó jẹ́ Àbújá ni, Wùmí ò ní gbà kan prosecute ẹ, Yomi ò ní gbà kan prosecute Dàmọ́lá. Case Dàmọ́lá yẹn kò ní jẹ́, kò ní àmì. Yomi kò jà fún Mohbad. 3 seconds yẹn, kínní ni, kí ló máa ń pè, cash cow ni, òun ni Yomi fi ń jẹun. So àwọn tó bá gọ̀ sí lọ́wọ́, wọ́n gọ̀ sí lọ́wọ́ ni. Nǹkan tí Yomi fi jáde tó tún fi hype 3 seconds video yẹn again kò ju ọ̀rọ̀ tí BJ sọ ní bí i 2 weeks ago, tó sọ̀rọ̀ pa pé 3 seconds yẹn real or something. Bí Yomi ṣe gbọ́ yẹn báyìí, ó kàn lo opportunity yẹn ni, ó kàn fi hype 3 seconds yẹn. 3 seconds yẹn, Wùnmí industry, Wùnmí, Yomi ni, Yomi fi ń jẹun ni. So anybody ò gbúdọ̀ fall fún Yomi.
Ẹni tó bá dẹ̀ fẹ́ fọ́ fún, kó lọ fọ́ fún, kó lọ dáwó fún. Tó bá yá, á tún sá lọ, á tún padà wá again. Bóyá Kàlàbá ló tún máa gbà wọlé, tó tún máa lọ sùn sójú títì. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Brother mi on point, let me tell you just something. I just don't want to argue. You see, people who perfected these charges against Damola, they know what they are doing. And that is why strategy tó ń lò, Baba Prince will get there. Àwọn tó ń gbé case lọ sí magistrate court mọ nǹkan tó ń ṣe. They know that some charges tó wà nù ibẹ̀ yẹn, àwọn kan wà tó yẹ pé state magistrate court will handle it, but wọ́n ti ju àwọn kan síbẹ̀ tí wọ́n mọ̀ pé high court ló yẹ kó lọ, and they will eventually remove. You see all this cyber crime tó fi síbẹ̀ yẹn, they will eventually remove some cases, some charges that they know should go to high court. They will amend the charges. But impersonation, you see, jurisdiction for impersonation vary from state to state, and for extortion, that is why. So if Yomi fúnra rẹ̀ ló ń fẹ́ pariwo extortion, he did it for the purpose of extortion. How are you sure that Lagos State Magistrate Court does not have jurisdiction over that? Ni mo sọ pé, listen, don't just say that some cases cannot be heard. Law ti wà tó guide the jurisdiction from state to state lórí offences, but àwọn eléyìí mọ̀ọ́mọ̀ perfect àwọn nǹkan kan láti bò wá lójú. Tó bá yá, you just hear amended charges. Nínú amended charges yẹn, impersonation yẹn, they will just remove it, reduce it to a minor offence. Wọ́n á dẹ̀ gbé wọlé, wọ́n á dẹ̀ prosecute ẹni tán fẹ́ prosecute. They know what they are doing. But when you now say, give an impression that, that's why I first ask question tí mò ń béèrè. I have a reason for asking you. There are criminal matters that go to magistrate court, fine. There are jurisdiction. Jurisdiction tún ní definition, ó tún ní state by state jurisdiction. Àwọn case kan wà tó yẹ pé ẹ lè gbọ́ lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ bá gbé dé Ìlọrin, criminal matter, wọ́n á treat ẹ̀. Ṣe rí criminal defamation, bẹ́ẹ̀ ṣe ń gbé wọlé lẹ́kọ̀ọ́ kọ́nà máa gbé ní northern region, penal code náà máa fi gbé wọlé. Tẹ́yìn ò dẹ̀ ní apply lẹ́kọ̀ọ́, ní South West, internal ní South West. So ó ní technicalities tán fi ń adopt gbogbo tó ń ṣe yìí. That is on court, court nìyẹn. But tẹ́ ẹ bá wo ohun tí Yomi ń ṣe, mo sọ pé ọ̀rọ̀ ń dàpọ̀. Tẹ́ ẹ bá wá mix ọ̀rọ̀ yẹn bó ṣe dàpọ̀, ó máa àwọn kan fi ti gbọ́ bí ìgbà tó yẹ pé ẹ̀ ti Yomi. No, ṣé bí Mummy Comfy ló show lẹ́tà tó wá from Yomi nsìn, tí mo dẹ̀ sọ pé stamp yẹn o, bí mo ṣe ń wo o, láì sign lórí ẹ o, stamp DIG office ni. Wọn àdẹ̀ kì í sign sórí lẹ́tà ní DIG office. Ṣé Yomi fún mi lówó kí n tó recognize yẹn ni? Kò fún mi lówó náà. But Yomi ń fún yín ní impression pé àwọn 15 people in the house, wọ́n ń bọ̀ l'Àbújá. Ó mì pé kì í sọ̀rọ̀ extortion o. Tó ń sọ fún yín ni wípé 3-second video yẹn o náà máa fi ṣe case Mohbad l'Àbújá, which is a good development. But òun ló ń sọ pé Lagos State ti yọwọ́, pé case ti tán lẹ́kọ̀ọ́, pé kò sí nǹkan kan mọ́ lẹ́kọ̀ọ́. Lẹ́ni ìdẹ́ ni wọ́n sì ti lẹ́kọ̀ọ́.
Irọ́ ló ń pa. Excuse sir, ẹ ó yẹ kẹ́ ti understand Yomi Raburaza yẹn. Ṣe rí, ká ní Yomi fẹ́ ṣe case Mohbad ìgbà tí 3 seconds yẹn ti jáde.
Mr. Jumai, yes, they can even amend it. They will amend us all of these things. They will, before you know it.
Ẹ̀yin sọ ẹ, excuse sir, ẹ̀yin sọ based on nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni, but Yomi ò ní fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, Yomi ò ní rówó mọ́. Yomi ní láti protect 3 seconds video.
Yomi ò sọ Yomi ò tiẹ̀ sọ pé kò ṣẹlẹ̀. Yomi ló ti ṣẹlẹ̀ ní. Ó ní gbogbo wọn 15 people yẹn, anywhere tán bá wà in the world, ṣé investigation ti dórí ibẹ̀ yẹn? Nígbà tí
Irọ́ ló ń pa. Ṣẹ́rí, ká ní Yomi serious, ká ní Yomi serious ni, ìgbà tí 3 seconds yẹn fi jáde ló yẹ kó ti push fún forensics. Kàbọ̀ kàkà kí Yomi push fún forensics, ó lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó lọ ra fóònù méjì ní Computer Village, ó divert àwọn èèyàn. Fóònù méjèèjì ń sìn, ó ti kó sá lọ, ló dẹ̀ ti lọ tún ta ni.
Téèyàn tó ń ka Téèyàn tó ń ka WhatsApp message as forensic fún wa.
No, at least tó bá push case yẹn fún forensics, then ó máa lọ débi pé other people tó wà ní premises yẹn nígbà tí kinní yẹn ṣẹlẹ̀. But Yomi ò ní interest nínú gbogbo yẹn.
Yomi ń protect 3 seconds video. Tí case Mohbad bá máa last 10 years, Yomi sì máa fi 3 seconds video yẹn jẹun lọ. Kò dẹ̀ lè fi jẹun lọ́wọ́ àwọn tó bá jẹ́ àwọn newcomers. Ẹ mọ̀ pé everyday làwọn èèyàn wá sí online, àwọn tó ń lọ sórí TikTok, àwọn tó àmọ́yé àwọn èèyàn, millions of people tó jẹ́ pé wọ́n ní interest nínú case Mohbad tó ń sí lórí TikTok, tó ṣẹ̀ṣẹ̀ máa migrate wá. Ṣẹ̀dá àwọn tó ń ṣẹ̀ wá migrate wá, tó ń mọ Yomi tẹ́lẹ̀ yẹn, àwọn náà máa continue bó ṣe ń wọlé wá, bó ṣe ń wọlé wá ni Yomi máa gbowó lọ kó tó kójú wọn tó là.
Ṣẹ́rí tá a bá yọ owó kúrò, Ṣẹ́rí tá a bá yọ owó kúrò, we are all here to advise ourselves.
Yomi ti sá lọ.
Ṣẹ́rí nígbà tó ń béèrè 3 second video lọ́wọ́ mi, I said I believe in 3 second video. Ìjọ tó ní ṣàdúrà ni mo ládùúrà ni, that is my own opinion, but báwo la ṣe máa fi connect ẹ̀ wọnú case yìí? Ṣé bí ká ràn wá lọ́wọ́ ni?
Ẹ right.
Kò ń ṣe pé ká wá ti parọ́, ká sọ pé presidency ti take over, Lagos State ti yọwọ́, tí ò dẹ̀ tí ì rí bẹ́ẹ̀. Presidency ò take over case yìí, èmi ò gbà.
Ṣẹ́rí ṣẹ́rí Ẹ jẹ́ kí n sọ orúkọ company Yomi fún yín: 3 Seconds Nigeria Limited.
Lagos State ò yọwọ́ nínú case.
Bó ṣe wà, yóò máa fi jẹun kú ni in as much as tí case Mohbad bá ṣì ń lọ.
3 Second Nigeria Limited.
Nínú gbogbo forensic tó yẹ kán bá wa ṣe on point, nínú gbogbo forensic tó máa ṣe, forensic fóònù King White lọ́lọ́pàá wá rí ṣe, ká dẹ̀ take yẹn serious nígbà tó ń ṣe pé nǹkan ṣe wá. Ah, nínú gbogbo forensic, ẹ tún wá ní presidency ti give order. Ìgbà mélòó náà fi arrest èèyàn? Presidency give order, wọ́n á mú Dàmọ́lá nìkan lẹ́kọ̀ọ́. Àdúrà wọ̀ wọnú lé owó rẹ̀ lọ ni, Yomi wọnú lé Wùmí, wọnú lé ilẹ̀ wọn ni. Àwa ń rí lẹ́tà tó ń béèrè preliminary investigation report, wọ́n tún wá ń béèrè pé copy first letter tán fi invite NGO òun, first letter tán fi invite NGO òun, nítorí ń béèrè lọ́wọ́ DIG lẹ́yìn tán ti invite, tó náà ti invite òun nínú lẹ́tà. Ọ̀rọ̀ ti dàrú pọ̀ náà. Ah, investigation report nígbà tá a ti tí wọ́n ti rí report kan ti wà lẹ́kọ̀ọ́, nítorí yẹ kó wà nínú lọ́tà yẹn ni o.
Gbogbo nǹkan tó ń lọ ìtọ́ máa fi tó a month àti Ẹni tó ń parọ́ àtẹni tó ń sọ ọ̀tọ̀ àti FBI o, àti Lagos State o, àti kóòtù o, àti kóòtù, àmọ́ àwọn ibi tá a lọ.
A month.
Wà mọ́ jẹ ilé after one month. Thank you, ma. Yomi tún máa bọ́ta, ó tún máa sọ pé àwọn kan ló lọ bà á jẹ́, àwọn kan ló lọ double cross ẹ̀, kinní kan wọ́n ambush òun, wọ́n ṣe kinní kan, wọ́n máa ambush Yomi sìn. Ẹ máa wò ó, ó tún lè sọ pé wọ́n wà after life baby mama òun. Ẹ mọ̀ pé life ẹ̀ ni wọ́n kọ́kọ́ wà after ńgbà tó jápa. Second time, wọ́n wà after life ọmọ ẹ̀, ó jápa. Third time báyìí sì bí after life baby mama ẹ̀ ni wọ́n máa wà after tó tún máa jápa. Àbí kí lẹ̀ ń sọ? Hey, Daddy Prince.
No. No, òru àná olóhùn ti ná two point something million. Ah, ó ní bó ṣe ń lọ síbí náà ń lọ sọ́hùn, two point something million.
Daddy Prince.
Ó pa.
Ìgbà tó sọ, mo kàn rẹ́rìn-ín ni.
Daddy Prince.
Mo rẹ́rìn, mo fẹ́ lè tọ̀ sára níbi tí orí bẹ́ẹ̀dì tí mo wà báyìí, mo fẹ́ lè tọ̀ sára.
Daddy Prince.
Kí lẹ rí sà?
Ẹ má bínú, confession Dàmọ́lá láti bí ìjẹta tá a ti gbọ́ confession Dàmọ́lá àti lẹ́nìí tẹ̀ ń wò lẹ́nìí ni àti bá a ṣe ń sọ̀rọ̀ ń sìn, ṣé confession kan wà níbì kan?
Èmi ò tí gbọ́ confession kankan because nígbà tí Dàmọ́lá kọ́ ló ṣé ó possible kí wọ́n ṣe investigation kán wá kó lé Yọ̀mí lọ́wọ́, kó wá lọ máa sọ pé nǹkan báyìí ni Dàmọ́lá sọ, àbí ìyá tẹ gbọ́ kó sọ̀rọ̀ yẹn, ṣó wà ń bẹ́ẹ̀ ńgbà Dàmọ́lá ń sọ̀rọ̀ ni?
Prince, wọn ti arrest suspect as at September tó kọ lẹ́tà yẹn, ó dẹ̀ ń béèrè preliminary investigation report.
Ah, so ṣé gbogbo wọn ní ìyá kan ṣe confession lórí pé ìṣirè múná síwìn ni, ṣé òun wà ní police station gbà tó ń sọ?
Ọ̀pọ̀lọpọ̀ ti rí. The Swift The Swift wà níbí, the Swift wà níbí, ó máa ti tí mo fẹ́ sọ ya, the Swift ẹ jọ ẹ help wa.
Àbí Dàmọ́?
Wọn ti invite witness as at September, Yomi dẹ̀ ń demand fún preliminary investigation láì tí invite witness kankan.
Nídẹ̀ tí ń béèrè preliminary investigation report.
Wọ́n máa believe pé ibi táwọn kọrí sí, everybody náà ló kọrí sí bẹ́ẹ̀. Little wọn bá díẹ̀díẹ̀ táwa náà kà núwèé, wọn ò lè fi a pé dúdú fèmí because èmi náà kàwé díẹ̀, mo dẹ̀ mọ ibi tí nǹkan dorí kọ ká tó kí tó kó Nàìjíríà. I work with police, I work with lawyer, I work with ṣe rí, mo mọ A yàtọ̀ sí B. O lè sọ anything law, mo lè má lè sọ gbogbo term ẹ o, but tí n bá sọ fún ẹ pé báyìí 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 la ṣe máa rìn, bá ṣe máa rìn nìyẹn, kò lè yàtọ̀ lórí anything. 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 At the end of the day, àwọn tó ń sọ fún tó wà ń gbòòrò, wọ́n mọ ibi tó ń lọ, ibi tó fẹ́ já sí. Gbogbo à ń lọ sàbújá yẹn, bí mi ṣe rí sí, ó fi cover ara ẹ̀ kó má lè dáhùn. That is me. Ó fi cover ara ẹ̀. Any case he want to answer in Lagos State, he used that opportunity on federal level to bury all those cases he has in Lagos State. Finish. Because federal ó ti supersede state, wọn ò ní lè lọ tamper pẹ̀lú ẹ̀ mọ́. Wọn á kàn sọ fún wọn pé gbogbo case have been transferred to Abuja. Ó ti tán nìyẹn, wọn ò ní lè lọ bá mọ́. Ó fi cover ara ẹ̀ ní bí mi ṣe rí nìyẹn. So.
Ó lágbára. I believe God will do wonders and God will expose the hidden secrets behind Yomi. And somebody said, "How can we get justice for Mohbad and the way forward?" Let us wait and see what the new lawyer will do. Let him come and try his best. Let the new lawyer come and try his best. Okay? So, if the new lawyer tries his best, man proposes, God disposes. It is God that will say, okay. And with the help of this Lagos State government, if the Lagos State government are ready to give Mohbad justice, Mohbad will get justice. If they are not ready to give justice to Mohbad, Mohbad may not, I'm using may not get justice because everything lies on the Lagos State government. But our prayer and hope is that let Mohbad get justice. The new lawyer will come and try his best too. So, and we hope he can achieve something. That is our hope, and that is what we all prayed for. Not we all, because some people don't pray for it. People like Lagata, he doesn't pray for that. But some of us that we are really seeking justice for Mohbad, we pray for it that Mohbad gets the justice for himself. And that the people in the house, Wunmi number one, the first suspects, and the rest are apprehended. But the Lagos State government, everything lies, everything boils down on the Lagos State government. Yes, but to the public, Wunmi was the one that killed Mohbad. I repeat, Wunmi was the one that killed Mohbad. And that is the fact. General Vengeance, welcome.
Yeah, thank you so much, General Conflict. This whole issue about Yomi or no Yomi, I don't think anybody should be debating it. Yomi knows what he's looking for. Let Yomi go and find what he's looking for. While the rest of us that are looking for justice, we continue to search for the justice for Mohbad.
What Yomi Is looking for is justice for pocket.
Vengeance. Yomi ló gbé dání o.
Ó máa gbé sẹ́sẹ̀ gan. In whatever name you call it, that is the truth of the matter. Forget about it. Yomi can sleep in the same room with Tinubu. That does not mean that Tinubu has approved any further investigation concerning justice for Mohbad. If Yomi takes any picture with IG, it's a Photoshop.
Ew.
So please, let us all calm down.
And Daddy Prince,
Let us Mr.
Daddy Prince.
Energy, abeg. I don tire for this of Yomi.
Sir.
No, no, my own is
Yomi has bought a bucket. Yomi has bought a fridge. Yomi has bought a television. Yomi will soon buy condom for the police officers just because he wanted to investigate Mohbad's death. Saying maybe they will do clinical with Yomi. Abeg, Yomi, you don pass, be careful. The matter don tire everybody. E na only mad, mad people go dey follow Yomi. It's only a madman that can lead fellow madmen. Anybody that believe in Yomi is also a madman like Yomi. When you are hearing Papariano, Babyriano, Mamariano, Sisteriano, Brother Riano, all of them are scam. The same thing with Yomi. Yomi Riano is also a scam. Please let us all understand that thing. Thank you very much. Oh.
Hello, good evening, everyone. Besides that, you want to say something?
Sorry, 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 Mama.
Let me. Okay, sir.
I just want to give an example.
Go on, sir.
It's just that it's because it's no longer an argument. That I know of a professor, I think Professor Jide or so, that was sentenced for impersonation by magistrate court in Abuja.
Before I leave, General Ishak, Wunmi Cynthia Adebanjo killed Mohbad o. That is the bottom line. Thank you.
Just to buttress our point. I know of a Professor Jide that was sentenced by magistrate court in Abuja for impersonation. And we know of many states that handle forgery, impersonations, and the magistrates sentence the defendant when they are found guilty. It's just for the purpose of education. Thank you.
Thank you, sir. Mommy Comfy, can I go on?
Yes, of course.
Good evening, ma. Good evening, everyone on the comment section and everyone on the panel. Good evening. I know a lot of people will think that we don't or are not in support of Yomi just because we don't like him. With Yomi issue, I don't think it's a personal issue at all. It's just the way things has been going. If Yomi actually followed this case, he will know that the time he was sent that 3 seconds video or VN was the time the, what's his name? Darosha was about doing his introduction with his wife or whatever. So it's a period where Adura felt he actually needed money. That's me saying this. So if that message come out, or even if it was now Damola at that point, I don't think that person was lying, saying I have a video of how, because you know you will eventually be found out. You won't just use such a word. I have a VN where Wumi pushed Mohbad. You didn't go any further about that. If he was smart, because he cannot compare himself with VDM now. VDM won't be running around the station. What you would do at that time is directly take this case up and sue him. If you had a lawyer, this is when the case of you even pouncing on the fraud or somebody trying to fraud you is strange because you came in here fighting for justice for Mohbad. I think that should have been on the secondary.
Because what you will hold tight is the message that was sent to you. And your lawyer will be the one to do that work further, probably with further investigations. And the reasons why you have to mention that when everybody is already suspecting that is what happened or that is how Wunmi died Mohbad. That would have been what you would have stressed on, but you never did that. You just took up the case and started. We are not senseless people here, like some science student. Even if it doesn't appear like that, we ask questions. How is this case now going to relate to Mohbad's case? Because everything you're making clear here is somebody is trying to fraud you of the money. What is the confession that Damola has made that has connected his case or this case to the pie of Mohbad, even if it's in the federal whatever right now? That's the question we are asking and nothing more. He has been confessing, he has been confessing. What are the confessions? The police haven't started taking anybody, picking any other person up. If the case is so serious and he made such confessions, I don't think it's you that will be coming online asking for people to donate. I think they will send down all those policemen from Abuja to come pick them up. It won't have anything to do with you. All you have to do is, yeah, whatever they say. They will now be in charge of the case like you are telling us. So if some of us start asking questions, it's because we actually want to know what's going on. It's not the first time it has happened. So we want to know how it's relating to the case. You understand? We are very open for anywhere justice for Mohbad is coming from. I, for one, I don't care. As long as Mohbad gets justice, that's ultimate. But not pushing people around and trying to be manipulative and expect everyone to accept you or how you want it. It doesn't happen that way. And don't stress yourself. It's not everybody that will accept how you want it. Just leave it. Do it with the people. That's why I don't really care about Yomi's issue. It doesn't bother me because it's the people that would decide to go and pay in or accept or believe what he's saying that he can trick of those money. He doesn't trick me, freak me in any way. We are past that. We've passed that. Why are we hopeful about the new lawyer right now? Because we are hopeful. Because we've seen his, how do I say it? And we know, okay, he will be good. He's outspoken. He's not working for the government. He's an activist. So he should be able to speak up when something is going wrong. That's what activists do. That's why. So it's not whether pro Baba or whatever. We still love Baba because he's the father. I think I sat down the other day, I'm thinking, I said, okay, everybody's like, oh, why are you people? I think we are just being human. We have empathy in our heart. That's why we still pull him a little bit closer, even though it's actually Mohbad's justice that we want, that you people don't even see or believe. We don't twist things around. It has to be straightforward. It's like this or it's not like this. We still give people chances. That's why you see sometimes things might be the way it is because we are pure human. We are not animals. Is justice for Mohbad or it's nothing? Everyone twisting and talking around, that's your problem. And it's a pity. And I'm so proud of us here that it's not all of us that you can twist their brain and manipulate.
We don't sit around judging people around. If you bring it on, you go collect. That's what happens here. That's why you see people talk about you. Nobody cares about you. If you mind your business, we will mind our business. Papariano, you think you are smart. It's not the first time I've talked about you. I'm just using this opportunity to say it again. You are losing it. I don't understand how grown men will sit on a platform. All you want to talk about is about how other people are doing on their platforms. Why are you interested? What's your business? Men and women sit on your platform and they call themselves human, and you make a caricature of other people, young guy like you. You're not ashamed of yourself. And you say you own this TikTok. You have brought nothing tangible to this case, but to sit down and castigate other people's doing. That's what you do. That's all you do. You're around all the wrong people. I feel sorry for the people that think you're smart. You know what you do with your smart? Those kind of you, they are 419s. You're very confusing. Up is up. You'll be telling people, what if it's down? Hello. It's to those people that comes to your platform you make those tricks to. You are nothing. You are nothing. Nothing. Put yourself somewhere and get some senses. Is that the life you want to live? Insult people that are older than you, and when they come for you, they say they are jealous of what? Jealous of you. All you talk about is how you want to make money. That's not what we are about here. They are jealous of me because they are gifting me. You know what you are doing. You are manipulating the people that are there with you. I know your tricks. When you say that, then they want to gift you to prove that, yeah, we are actually here. Don't mind them. Papariano, you are dumb. Honestly, you are. And to all other people that are hovering around you. Firefox, you're a puppy. A puppy. You go around, choo, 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 you gossip. You don't have brains in your head and you think you are smart. No wonder you can only hang out. Look at Papariano. Look at the people around you. Most of them are drunks. And the people that actually can't function with other people, they are the people that hang around you. You are getting badder by the day. Your English is totally off it. When people say something, you want to say they didn't say it. Well, I listen to every word you speak out of your mouth. It doesn't work. It's not working. Are you not surprised? Things are moving around. They are not moving to you because you be bad head. You be bad head. How can you be that evil? Then you start being jealous. You want to spoil it. You cannot. Justice for Mohbad is here to stay. It's justice or nothing. And there's nothing you can do about it. You cannot change people because you are the way they are. You think you are something. They have to change to the way you are thinking. Your thinking is not straight. Get it right. You're on social media, not in your world there. I just want to say this little piece to Papariano. For the rest, I am happy and I'm proud of everyone that's standing tall, and I love every one of you. Please, let's keep it up. Justice for Mohbad, we will surely get, and we are hopeful. May God help the new lawyer. Thank you for giving me this chance. God bless you all. Thank
Bench Neymar, bench Ronaldo. Tí n bá fẹ́ gbọ́ ọmọ máa gbé Ronaldo. No ṣe pẹpẹ, no ṣàkóṣàkó.
Àníṣe o, wọ́n lé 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 wọ́n bá. Wọ́n wá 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 wá, wọ́n máa rí o. Wọ́n lé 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 wọ́n bá. Wọ́n wá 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 wá, wọ́n máa rí o. Abẹ́rẹ́ máa lọ kọ́nà ogun tó di.
NigerLoaded.com.
Ó dojú àlàkà tó ríra wa. Abẹ́rẹ́ máa lọ kọ́nà ogun tó di òó. Ó dojú àlàkà tó ríra wa. Ẹ̀mí mímọ́ ti kọ́ bá mi, ẹni tí ó lè bọ́dá mi, máa lówó, máa ní mọ́tò. Ẹ̀mí mímọ́ ti kọ́ bá mi, ẹni tí ó lè bọ́dá mi, máa lówó, máa ní mọ́tò. If I dey play football, I go bench Messi, bench Neymar, bench Ronaldo. Tí n bá fẹ́ gbọ́mọ, máa gbé Ronaldo. Ló ṣe pẹpẹ, ló ṣàkóṣàkó. Àníṣe o, wọ́n lé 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 wọ́n bá. Wọ́n wá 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 wá, wọ́n máa rí o. Wọ́n lé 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 wọ́n bá. Wọ́n wá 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 wá, wọ́n máa rí o. Àríyá yá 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 ti yá o. Ó ń dùn, ó ń ká wọn lára. Bí mo ṣe ń ṣiṣẹ́ mi, mò ń gbowó mi, mò ń ṣayé mi. Ó ń dùn, ó ń ká wọn lára. Fire fire for my body. Èmi tí màá ọmọ ṣe sóńdì. Àwọn ọmọ tó lówó lọ́wọ́ tọ́ ni mo lè ṣe mi wá. Fire fire for their body. Èmi tí màá ọmọ ṣe sóńdì. Àwọn ọmọ tó. Mohbad, yeah.
It's double E.
She go London, oh yeah. Borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Àìlà ọjọ́ ò bọ́jọ́ bá là á máa là. Borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Yeah. Àìlà ọjọ́ ò bọ́jọ́ bá là á máa là. Dá mi lóhùn o lásìkò tí ó yẹ mí. Dá mi lóhùn o, má jẹ́ kójú tì mí o. Dá mi lóhùn o lásìkò tí ó yẹ mí. Dá mi lóhùn o, má jẹ́ kójú tì mí. Àwọn tó ti rò mí pin kọ́ máa rí mi fẹ́. I go always take the lead, kọ́ máa lé mi lẹ́yìn. Ọmọ ológo ti dé, ọmọ ológo máa wọlé. She go London ti dé o, she go London pẹ̀pẹ̀ dẹ̀. Ọmọ ológo ti dé, ọmọ ológo máa wọlé. She go London ti dé o, she go London pẹ̀pẹ̀ dẹ̀. You no be Jimmy Jazz, but you dey talk to me. Kò lè rẹ̀ mí rárá o, I am capable. Na kìtìkìtì pẹ́ ọmọ má lọ sùn. Tékè bá wọlé o, kò yá jáde. Bínúbínú kọ́ máa bínú lọ, àwọn òfin ṣẹ́ràn. Pẹ̀gànpẹ̀gàn kọ́ máa pẹ̀gàn lọ o, àwọn òfin ṣẹ́ràn. Bínúbínú kọ́ máa bínú lọ, àwọn òfin ṣẹ́ràn. Pẹ̀gànpẹ̀gàn kọ́ máa pẹ̀gàn lọ o, àwọn òfin ṣẹ́ràn. Dá mi lóhùn o lásìkò tí ó yẹ mí. Dá mi lóhùn o, má jẹ́ kójú tì mí. Àwọn tó ti rò mí pin kọ́ máa rí mi fẹ̀yìn. I dey wan dey take the lead o, kọ́ máa lé mi lẹ́yìn o. Ọmọ ológo ti dé, ọmọ ológo máa wọlé. She go London ti dé o, she go London pẹ̀pẹ̀ dẹ̀ o. Ọmọ ológo ti dé, ọmọ ológo máa wọlé. She go London ti dé o, she go London pẹ̀pẹ̀ dẹ̀ o. Àríyá yáyáyáyá ti yà o lé. Mo wọlé tán o, lọ́ba rí tán lọ o. Àríyá yáyáyáyá ti yà o. Mo wọlé tán o, lọ́ba rí tán lọ o. Ọmọ ológo wọlé dé, ọ̀rọ̀ máa rìn rọra gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ọmọ ológo wọlé dé o, ọ̀rọ̀ máa rìn rọra gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Gbogbo obìnrin ló máa ń fine. Why? I'm not a prophet, but I can see future. Mi máa gba mọ́kà lọ́wọ́ Chibuzo. Bí ọlọ́jà ayé mi could drink liquor. For my bedroom, she wan take picture. Wine dey wine me, wine dey wine me. Jumbo tiny, jumbo tiny. Jápa lọ Colorado. Má jẹ́ kí n pọ̀
Battery getting low, and time e don dey go. Dealer no pick up, my boys e dey for club. If you get it loud, or you get ọjà, share with your neighbor. No do akabọ.
But spam dùn lẹ́nu ẹbí yogurt. Ayọ̀ change ẹ̀ fúnra wa ni o, èmi ò gbádùn Ọlọ́run. Ìmọ̀lẹ̀. Mo kú ti gbọ́ téèpù ẹ̀ kó tó di pa mí tara wa. But mi ò fọ́, torí wèrè lèmi gan á fi tara wa. Sórí lẹ́tà tí mò ń kọ iṣẹ́ tó bá ti rí kó kà á. Ibi tó bá ti ń tọgbọ́n bó jẹ́ 200 ló ní kó rà. Kó sáré wọ́ndà, nǹkan tó mú ẹ fi ṣe olóṣó ṣe lifestyle. Ó sọ nóòrì tọkùnrin bá tó sí ẹ yẹ́sì láǹsà. Inú mi dùn gidi o, nígbà tó sọ pé ó rẹ̀ wálé mọ́. Ogún ti di transformer sílẹ̀ kí gbogbo àjà ló fún nínú. Wọ́n fi ṣí ẹ ni àbí ìwọ ló fi ṣe ra rẹ? Ọkùnrin mẹ́ta one night sọmọ yóò jẹ́ má para rẹ̀. Akú ti sọ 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 àti mọ̀ pò ní dẹ́yìn cause malam is malam even tó bá ṣẹlẹ̀ látẹ̀yìn. Wọ́n fi ṣe olóṣó kan bí ọ̀ọ́bì ọ̀ọ́bì. Oh yeah, wait, if I kill the person, no arrest me. Jésù ló lè gbà wá, jẹ́ ká lọ ṣe nínú yàrá. Ah, nǹkan tó gbé sẹ́yìn ò bá dò, ó ṣàmọ̀ pé mi mò bá dò, jẹ́ ká jọ máa kò láàbò. Àwọn guys mi ti ń kanra, kòkó má ti bà wá, you wan dey go our kaba. If you wan come make we for logo, go Yankee go Morocco, ìṣó nínú yàrá, photographer kan lè yà wá, 'cause I'm feeling you, ìwọ ló máa ń mú mi wú, na you dey keep me cool. Dem say you don use you, dem say you don use kayamata, but no be the amata, ọ̀rọ̀ gbẹ́sẹ̀ amaka, olómi àmà fún fire, àmà fún fire, ìmọ̀lẹ̀ àmà fún fire. Ó wálẹ̀, ó wálẹ̀. Kí ni mo ṣe tó fẹ́ kó bá mi? Torí pọ́ ti rí dáyà lọ́rùn mi. Wọ́n wá kọ́ ọlọ́pàá wá sílé mi. Wọ́n ní pé kọ́ wá gbowó ọwọ́ mi. Kí ni mo ṣe tó fẹ́ ṣe mí báyìí? Best friend mi ló tún wá slide. Ah, wọ́n fẹ́ ṣe mí bí mọ́fà. Ilé mo gbà kọ́ punish your father. Kí lẹ tún ṣe tọ́lọ́ lọ́jọ́? Ìtọ́lá kì í tún bá wọn parọ́. Ìmọ̀lẹ̀ ni mí wọ́n fẹ́ paná. Ṣé torí lámbà mi ti fẹ́ pa wọ́n? Mo jábọ́ tí o. Mi ò lè jábọ́. Ó wálẹ̀.
Only greatness all I seek. Kí ló dé tó ń jealousy mi? No dey dull my energy. Ọmọ mi ṣan wédè my mind. Got me solving puzzle. Má faraya, èmi ò ní gbà. Oh. Dáyà, dáyà, jayé lọ́mọ ológo dáyà, lógo dáyà, dáyà.
My money long life, fly to Iraq. Focus on the goal, I no dey distract. Give all my niggas the regard they want. Mo gbẹ̀dúlẹ̀ kan máa jó lọ́nà club. Já já. Ọmọ ìyá mi mo ti yàn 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 yàn. I dey give them all the power. The loudest smoke is not from Ghana. Tó bá wù mí mo lè fara ya. If I vex mo lè faṣọ ya. Yo, I'm feeling good, parara. No worries, mo kò kókó falala. Tó bá wù mí mo lè fara ya. If I vex mo lè faṣọ ya.
Ọtí tó tutù fáwọn tó wà thirsty, oúnjẹ tó yapa fáwọn tó wà hungry, fagbára kágbára fáwọn tó wà lazy. Shine your light on me so the world can see the glory. Bá mi wá payday fáwọn onígà mi tó ń hustle, fọ̀nà àwọn màmí náà tó dẹ̀ ti sọnù. Bless me more, fìfẹ́ mi sọ́kàn àwọn fans mi, bá mi dójú táwọn tí mo text tó reply mi. Ah, ìmọ́lẹ̀ ni mí. Ah, mo dẹ̀ fẹ́ tán kárí ayé, ṣùgbọ́n mọ́mí mi sọ pé kí n fẹ̀sọ̀ ṣayé bọ̀ tí n bá fẹ̀sọ̀ ṣayé ẹgbọ́n báwo mo ṣe fẹ́ ra lé. Ó ga o, it's higher than the mountain, ó jìn o, it's deeper than the ocean. Industry sleeping on me, wọ́n mọ̀ pé mi ní rékan kókókùn yín paradà torí pé mọ́lẹ̀ ti ń bọ̀. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mi ò ní pẹ́ dé. 4 years mo ti hustle pa, mo ti pẹ́ lé, mo ti kọrin tó pọ̀ síbẹ̀, mi ò dẹ̀ ní fídíò. Oṣù 3 tàbọ̀ mo fi sùn lẹ́lẹ́ ní studio. Take away my pain, give me fame. Take away my weakness, give me strength. Take away my korope, give me best. Oh Lord, this stress is not for me.
Má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Ìyà tó jẹ́ mọ́mì mi, jẹ́ dádì mi, kò ní dà tó bá jẹ́ mi o. Má jẹ́ sọnù nínú ayé, má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Ìyà tó jẹ́ mọ́mì mi, jẹ́ dádì mi, kò ní dà tó bá jẹ́ mi o.
For you to be a man, you have to wine with the devil. You have to die. You have to be the real devil. Fuck with the devil. Grind with the devil. Tó bá fẹ́ jẹun pẹ̀lú èṣù, o ní láti wá síbi tó gùn. Ọ̀rẹ́ mi tí mo ń sáré bọ̀wọ̀ mọ̀kọ́ tó ń lé mi. Ọmọ lówó yín tí yóò sọ ẹ̀ mọ̀kọ́ tó ń jèbi. I rather work 24/7 than to be a slave. Torí if I no get money, na me get the blame.
Má jẹ́ sọnù nínú ayé, má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Ìyà tó jẹ́ mọ́mì mi, jẹ́ dádì mi, kò ní dà tó bá jẹ́ mi o.
Sometimes you just have to work a lot. You know what I mean? So you can ball a lot. The more you work, the more you ball.
Dope sticks, baby.
Ìmọ̀lẹ̀.
Thank you so much, Crocodile. God bless you. Thank everybody. Hey, Mommy Faithful God, Sexy Me, Mommy Larry Oluwa, Mama T Posh. Thank you so much, everyone. And to all the commenters, may God bless you. Everybody, thank you so much. All the tappers, all the gifters. You will never lack anything good in Jesus' name. Thank you so much, everybody. Good night, everyone. Thank you. Bye.